Ikú bẹ̀ṣẹ̀. Àlàbí o. Ikú bẹ̀ṣẹ̀. Ẹni àgbójú òkun lé kó jẹ́ ní ọgbọ́n. Ikú bẹ̀ṣẹ̀. People look up for safety. Not the same people causing us much kó jẹ́ ní ọgbọ́n. Ikú bẹ̀ṣẹ̀. Ikú bẹ̀ṣẹ̀. Àlàbí o. Ikú bẹ̀ṣẹ̀. Ikú bẹ̀ṣẹ̀. Màrè. Ikú bẹ̀ṣẹ̀. Àlàbí o. Ikú bẹ̀ṣẹ̀. Ẹni àgbójú òkun lé kó jẹ́ ní ọgbọ́n. Ikú bẹ̀ṣẹ̀.
Bro, sórí tí tó bá ti dé site yẹn, mi ò ní lè lò ju bóyá bíi 20 minutes lọ. Ṣò mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe pọ̀ náà.
20 minutes náà ò pẹ́ jù náà, ò pẹ́ jù o. Àti pé bí mo ṣe wà yìí, tí client mi yẹn tó bá ti lè jújọ́ yẹn lẹ̀ lásán, orí site ọ̀dọ̀ mi gan lèmi náà máa lọ́rùn sí.
Wow.
Kò ṣeé dúró wò ó.
Kò ṣe é dúró wò, ó máa sàn.
Ó máa sàn.
Ìwọ tí mo mọ̀.
Ẹ ojú ẹ náà mò ń wò mọ́ kàn fún mi lọ́ọ̀gì yẹn kó ṣiṣẹ́ yẹn ni.
Ojú mi kẹ́. Ó máa ṣe, ó máa ṣe.
Ẹ kò sí wàhálà.
Ìwọ kan lọ try ẹ̀, lọ try mi sọ ẹ̀.
Ẹ máa try, máa try. Ah, update tó fún mi yẹn lásán, inú mi kàn ń dùn ní sẹ́ẹ̀.
Ó máa jẹ́ bẹ́ẹ̀.
Kí lè gbà fún kó lè ṣe kí ni kó lè wọ bẹ̀ lọ́ọ̀kan.
Ọlọ́run ṣàánú ni o. Ọlọ́run ṣàánú.
Ọ̀gá ṣọ́nsà. Yes sir, yes sir. Ẹ a ti ń bọ̀ ní ọ̀dọ̀ yín bẹ̀. Yeah, a máa tó dọ́dọ̀ yín. Yes sir. Everything ti wà lọ́wọ́ wa ti pé. A máa tó dọ́dọ̀ yín. Okay sir, yes sir.
Kí ló bọ́dẹ̀ náà? Láì tó lẹ́ńtẹ̀ máa fi tọ́pù kọ́sọ̀ ẹni wà.
Quiet! Kí ló ṣe yín? Ọlọ́pàá dá yín dúró. Ẹ ti ẹ̀ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ ti pariwo, ó túmọ̀ sí pé ẹlẹ́ṣẹ̀ ni yín, ẹlẹ́ṣẹ̀ lẹ́yìn méjèèjì.
Ọ̀gá ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ kó bọ̀ tùmọ̀ ní ká dúró, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ ṣe wo ni ẹ ṣe wo lẹ pariwo náà? Kí ló bọ́dẹ̀ náà?
Wọ́n ní kí ló.
Àṣẹ ọkọ náà.
Ẹ yẹ
Ọ̀gá, ọ̀gá, kí ló ṣe náà? Kí ló ṣe náà?
Kí ló sọ fún mi tàbí ti bẹ́ẹ̀ náà? Wetin do you now? Kí ló wọlé yìí?
kí ló ṣe àwọn boys yìí? Are you mad or something?
Ní kí ni?
Ẹ kí ló ṣe yín? Ok, ẹ fi pé à ń bá yín ṣeré mi báyìí ni àbí? Ẹ rí pé ọlọ́pàá ni wá, àbí orí yóò ti pè? Ok. Orí yín ṣe. Orí yín dàrú ṣá. Ẹ
Ọ̀gá, kí lẹ̀ sọ náà? Kí lẹ̀ sọ? Kí lẹ̀ ṣe náà? Ọ̀gá, kí lẹ̀ sọ?
Ìwọ ni
Ọ̀gá, kí lẹ̀ sọ náà?
Ó yá, wọlé wọlé dáadáa, máa fi kíní yẹn fún ẹ lórí ìsìn yìí. Ẹjọ́ òyìnbó ló lè, ẹ̀ẹ́dúnjọ́ èèyàn dúdú ló lè.
Náwó ìṣíwájú máa fọ́ náwó ìṣíwájú. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kò kó síbẹ̀ látara àmọ́ kó tá a ṣe tẹ kó wá sí ibà ọ̀gá.
Fọ́ orí ẹ̀, fọ́ orí ẹ̀.
Máa fún ẹsẹ̀. Ọ̀tọ̀ ni tó ń bè lọ́wọ́ yín, ọ̀tọ̀ ni tẹ̀ ń sọ.
It's okay. Tí bá sọ̀rọ̀, ó máa dákẹ́. Alábí ikú bẹ́ṣẹ́ rè, ó máa dákẹ́. Alábí ikú bẹ́ṣẹ́, ó máa dákẹ́. Ṣé tẹ́m?
Five.
Ní yẹ, ta ló ní mọ́tò ẹ̀?
Ọ̀gá wa la ní mọ́tò ṣáà tó lo mọ́tò ní ẹjọ́.
O ò tó lo mọ́tò tó bá jẹ́ ẹ̀ ni. Orí ẹ̀ dàrú ni. Ta ló ní?
Mo ní ọ̀gá, èmi mo ní.
Oh, very good. Ìwọ ló ní. Kò tiẹ̀ sí tó fẹ́ bá mi sọ, yahoo ni ẹ. Yahoo ni ẹ.
Mi ò ṣe yahoo o, mi ṣe yahoo o.
Fóònù ẹ̀ ńkọ́?
Ó ti wà láti.
Ẹ tún wà lọ́wọ́ ẹ̀. Yahoo ni àbí?
Mi ṣe yahoo.
Ó ń lọ sí police station. From police station, ẹ̀yin méjèèjì, court straight ni. Tí ẹ ò bá lọ sí court, kẹ́ pè mí lọ́ba ni. You guys, you know what to do. Àbí? Ẹ mọ tó yẹ kẹ́ ṣe.
Ẹ pay attention, you know what to do.
Ṣe ready láti cooperate? Just shut up! Keep quiet. Àwọn ọlọ́pàá wo ni ọ̀rẹ́ aráàlú? Àwọn ọlọ́pàá gidi ni wọ́n jẹ́ ọ̀rẹ́ aráàlú o. Wèrè gidi lèmi o. Èmi Alábí ikú bẹ́ṣẹ́, wèrè gidi ni mí o. Tó bá dé police station, wàá bá àwọn ọlọ́pàá gidi ń bẹ̀. Àmọ́ èmi wèrè ni mí. Àwọn tó kù yín dẹ̀ mọ̀ mí dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ṣé o ti ń gbọ́?
Òótọ́ lóòótọ́, àwọn ọlọ́pàá gidi wà, àmọ́ èmi ò sínú wọn. Now, tẹ́ ẹ bá fẹ́ kí n fọ́ orí yín dànù, you know what to do. Ṣé lọ́ọ̀dì àbótọ́?
Ẹ bá ẹ sọ̀rọ̀. A máa ṣe.
You know what to do, àbí?
Yes, sir.
Yes,
yes, yes. A máa ṣe.
Ẹ bá yín sọ̀rọ̀.
Tẹ́ bá rí mi kẹ́ sá lọ.
Yes, sir.
Ọgbọ́n.
Yes, sir.
Tẹ́ bá rí mi kẹ́ yàwọ̀ gbó.
Má dúró.
Ìlẹ́ríkà. Handle them.
Lẹ́nu kúlẹ̀ngé kúlẹ̀ngé bí bẹ́ẹ̀ lágbára.
A máa settle yín, a máa settle yín, a máa settle yín. Ẹ má wọ̀.
Àlàbí o, ikú bẹ̀ṣẹ̀.
Ẹ̀yin ọkọ mi, ẹni ẹ fẹ́ rí mi, ṣé kò sí?
Mọ́mì, etí wa ti kú nígboro.
Etí yín ti kún nígboro? Bíi ti báwo ni?
Ẹ̀dẹ̀ ní pé bí ti báwo? Ṣé ẹ̀yin máa sọ pé ẹ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro ni? Ẹ máa sọ pé ẹ gbọ́ gbogbo bí daddy ṣe ń ṣe sí àwọn innocent people tó ṣe ń maltreat wọn.
Nǹkan tí daddy yín ṣe nígboro, èmi kò tí ì yé mi o, nǹkan tẹ́ ń sọ o.
Tábà gbọ́, àárín sọpá gbọ́ o. Èèyàn kìíní sọ, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ó ti ní lójú mi fúnra mi. Mo ti rí daddy níta ń bẹ̀ yẹn tí wọ́n harass àwọn èèyàn bẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ tí mo sọ.
Ẹ̀yin ọkọ mi, ó yẹ kí ẹ mọ̀ pé bàbá yín, wọ́n train ẹ̀ dáadáa lẹ́nu iṣẹ́ yìí. Ó dẹ̀ wà lára wọn the best officer ní state wa ń bí. Iṣẹ́ ló ń ṣe. Ẹ má dá àwọn èèyàn lóhùn. Ó yẹ kí ẹ dẹ̀ wá mọ̀ pé torí tiyín ni bàbá yín ṣe é ṣe gbogbo wa látò ń ṣe yìí o. Torí tiyín ni.
So ìyẹn ló fà á tó fi ṣe bó ṣe wù wọ́n, tó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn lọ́nà tí ò lẹ́tọ̀ọ́. Ṣé ìyẹn ló fà á, mummy? Ok.
Wò ó, téèyàn bá ṣiṣẹ́ ìbí iṣẹ́, àwọn èèyàn ò ní fẹ́ràn ẹ̀ nítorí wípé ìwà tí àwọn èèyàn gan ò dáa ni. Ẹ wò ó, torí tiyín gangan ni bàbá yín ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, torí ọjọ́ ọ̀la tiyín ni.
Ó dẹ̀ pé mo bọ́rọ̀ ìṣe mi owó, àwọn èèyàn ti ń tẹ́.
Wọn ò ní threat yín lágbára Ọlọ́run. Àwọn wo ló ń threat yín? À, ẹ máa rọra.
Báwo?
Ẹ káàbọ̀.
Ọmọláfà, stand up.
Daddy, afẹ́rẹ́ yín o.
Ẹ kí ni ẹgbẹ́ nu yín dákẹ́? Kí lẹ fẹ́ rí bàbá yín fún sìn? Kí ẹ bẹ̀rẹ̀? Ẹ wọlé lọ jàre. Kí ló ṣe yín báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má dá wọn lóhùn jàre.
Jẹ́ káwọn ọmọ mi bá mi sọ̀rọ̀ náà. Kí ló dé?
Ẹ wo, nǹkan tó fẹ́ bá yín sọ náà ni èmi náà máa sọ fún ara mi. Ṣé wàá pa? Ẹ rí pé mo jágbe mọ́ ọmọ yín sìn pé kó má sọ̀rọ̀. Ọ̀rọ̀ yín náà lọ sọ fún mi nílé ń bí báyìí o. Lórí àwọn ọ̀rọ̀ bí iṣẹ́ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìbílẹ̀ mi fẹ́ bẹ̀. Ẹ ṣe jẹ́jẹ́ lẹ́nu iṣẹ́.
Ṣé wọ́n wá complain fún ẹ láti ọ́fíìsì ni wípé mò ń ṣe bálabàla? Àbí mi ò ṣe dáadáa, àbí mi ò kọjú mọ́ṣẹ́ ló ṣe ń sọ eléyìí tó sọ?
Ẹ wo ọkọ mi, kò sẹ́ni tó wá complain fún mi láti ọ́fíìsì.
And what is it?
Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro, àwa náà ń gbọ́, ọmọ yín ń gbọ́. Ẹ jọ̀ọ́, ọmọ wa díẹ̀díẹ̀ lẹ́nu iṣẹ́ tó lè affect àwọn ọmọ yín lọ́jọ́ iwájú, ẹ bá mi tọwọ́ ìbúlẹ̀.
Ẹbí kí ni?
Ẹ wo, ó ti yé yín náà, kò dìgbà tí n bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Àwọn ọmọ yín nìsín, ọlọ́màjẹ́ kó máa yọ oró bàbá lára ọmọ. Àwọn ọmọ ò lè rìn jáde mọ́. Àwọn èèyàn ti fẹ́ máa sá fún wọn pé bàbá wọn ṣe gbá, bàbá wọn burú jù, bàbá wọn ṣe gbá kan lẹ́nu iṣẹ́. Ẹ mọ̀ pé ó máa affect àwọn ọmọ yín náà ni.
Ṣọ́kí mo ti mọ ibi tí problem ti ń wá báyìí sí.
Bíi ti báwo?
Wọ́n ní tí kú ilé ò bá pa ní, tòde ò lè pa ni.
Ìwọ tó jẹ́ ìyàwó mi nínú ilé ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àdáradá yìí. A ní kò clear, what is it? Explain, kí ló ń ṣẹlẹ̀? Kí ni mò ń ṣe ń ta tí ó dáa táwọn èèyàn ń rí tó fi ń sọ̀rọ̀ tó fẹ́ fi yọ owó ẹ̀ lára tèmi títọ́ mọ́?
Lára Ara tí àbí lára àwọn ọmọ yín.
Ẹ̀hẹ́.
Ẹ ṣáà jáwọ́ gbogbo wa pálapàla.
It's okay. Tọ́lọ́run bá ti fọ tẹ́ ẹni hàn ni kò lè pani mọ́. Lára àwọn ọ̀tá mi ló jẹ́ o. Mo lè ti rí ẹ clearly pé ọ̀tá ló jẹ́ sí mi nítorí mo fún ẹ láǹfààní àbí torí mo jókòó tí àjọ sọ̀rọ̀ ló ṣe sọ gbélé àbí.
Ẹ ṣáà máa kò bẹ́ mi.
Ó ti yé mi.
Ẹ má kò bẹ́ mi.
Ok.
Mi ìbíjọ ọmọ méjì lọ, ẹ dẹ̀ ṣàánú mi, mo fọlọ́ bẹ̀ yín.
Ìwọ ni kò má tẹ̀ ẹ́, ìwọ ni kò má tẹ̀ pẹ̀lú gbogbo òṣì tó ń sọ yẹn. Change from word to word. Be careful.
Ó dáa.
Ṣọ́ra ẹ o.
Mo ti mọ̀ pé kò ní gbọ́. Ẹ ṣáà ṣàánú èmi.
Ò lẹ́bi.
Mi ò ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ.
Mo ti gbọ́ ẹsẹ̀. Ṣebí torí èmi tí mo fún ẹ láǹfààní tí mo jókòó tí ẹ ló fi sọ gbélé tó sọ.
Ẹ̀yin lẹ mọ̀. Ah, ẹ má kó bẹ́ẹ̀ mi, ṣe ti gbọ́. Ẹ ṣàánú èmi o.
Ikú gbẹ̀ṣẹ̀.
Bọ̀dá mi, ṣé mo pẹ́ ṣe wọn ṣá?
Mo ní kí ni mo ṣe fún ẹ?
Ẹ ti gbàgbé pé ẹ máa get nǹkan bọ̀ wá fún mi.
Fún ẹ bá gbàyà ni. Àgbàyà ni ẹ. Because ìgbà táàbúrò ẹ ti béèrè kan sìn ni wọn náà ṣe rò pé ẹ bọ̀dá mi ẹni máa bá mi get nǹkan tẹ bá ń bọ̀, ó dẹ̀ ń jowú.
No, it's not like that.
Ẹ wo, tèmi ní pé ẹ ṣàbà mi get tọ̀dọ̀ mi, ẹ má yẹ kí sister mi disturb o.
Ẹ máa rí mo ti gbọ́ nǹkan tẹ bá ti fẹ́ máa ṣe fún yín.
Okay.
Wọ́n sì.
Mommy.
Ẹ ra wa.
Ọkọ mi. Ṣàlàfíà.
I'm good.
Ṣé dáadáa ni?
I'm good.
Good to see you, my love.
Same here.
Báwo ni?
Mo wà pa fún mi. Mommy.
Kí ni?
You just getting beautiful all day. Ẹ kàn ń fine sí.
Wọ́n máa dé o. Wọ́n máa dé kó máa gbé mi múra àwọn ọmọ yìí. Ẹ but kí lẹ fẹ́ kí n ṣe? Ṣe bẹ́yìn rè ẹ múnú mi dùn. Ẹ ń ṣe dáadáa. Kí ni mo tún fẹ́ máa ṣe ju kí n máa young, kí n máa fine lọ? Ọpẹ́ ní fọ́lọ́run. How are you?
I'm good.
Báwo ni?
Èmi ni mo sọ pé mo fẹ́ rí i. Mo ní good news kan tí mo fẹ́ share pẹ̀lú yín.
Good news. Ah, but ládùúrú gbogbo ọ̀rọ̀ tá a sọ lórí fóònù, o ò mention anything nípa good news now.
Ẹ mo kàn feel pé kí n wá fẹnu ara mi sọ fún yín.
Àwípójú lọ̀rọ̀ wà.
Ojú ni ọ̀rọ̀ wà.
Okay, I'm all ears. I'm listening.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ iṣẹ́ tí mò ń ṣe. Mo rí offer kan ní ẹnujọ́ mẹ́ta yìí. Àwọn kan ni wọ́n wá ní àti UK. Wọ́n ní àwọn fẹ́ ká jọ collaborate. And I'm saying you know what that means. Ó máa tó enhance iṣẹ́ mi, ó máa promote mi mọ́.
Wow. Hold it. Ó ní wọ́n wá láti UK.
Yeah.
Wọ́n dẹ̀ fẹ́ collaborate pẹ̀lú ẹ̀.
Collaborate.
Ṣé o ṣàgbé kò kì í ṣe scam?
Ah, Mumsy, this is legit.
Legit?
Yeah.
Have you cross-checked?
100%.
And what about the documents? Have you informed your lawyers? Ṣé I don't understand. Ti sign it
Everything is done at a sign, at a seal. It's a done deal.
Wow! This is indeed a piece of good news.
Yeah, good news.
Ah, Olúwo ṣeun. Olúwo ṣeun. Ẹ ara tá à ń sọ náà nìyẹn. Tọmọkùnrin bá ti tẹpá mọ́ṣẹ́ tó dẹ̀ ń fàdúrà tì í lẹ́yìn, ó di dandan kí nǹkan máa lọ dáadáa fún un. Ẹ́ẹ́ ah ah, mo bá ẹ yọ̀, ó kú oríire. Ẹ ìwọ ni mo wá bá lọ́rọ̀ báyìí o. Ìwọ ni mo bá lọ́rọ̀ o. Má ní torí pé owó ti wọ́wọ́ ẹ kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe bùlàbùlà bí ọwọ́ náà. Àwọn àgbà ní tíṣu ẹni bàtà a máa fọwọ́ bò ó ni o.
Not for
Jọ mo bẹ̀ ọ́ lọ ọkọ mi, ẹni tí ò mọ̀gbà tọ́lọ́run ṣiṣẹ́ ìyanu fún ẹ, má jẹ́ kó kọwọ́ bọ nǹkan ẹ kó bàjẹ́ kó dàrú. Mọ àwọn tó máa máa bá rìn. Mo mọ̀ pé èèyàn ọkùnrin ẹ lè ṣe kẹ́ má ṣeré. Ẹ̀ẹ̀mí ni o má wàá ṣeré o, kó o ṣe níwọ̀ntún níwọ̀nsì. Mo kúkú jẹ́rìí ẹ. Wàá ṣàrántí ọmọ ẹni tó ń ṣe, wàá dẹ̀ rántí ilé tó ti jáde.
Definitely.
Áì tó kù fúyẹ́.
Àwọn ọmọ sí ẹ̀yin náà mo rí ọmọ tẹ́ bí mi ò ṣe ní jọ̀gbọ̀n mi ṣe ní pátá.
Mo jẹ́rìí ẹ. Àmọ́ kúkú jẹ́rìí ẹ.
Ẹgbẹ́ jẹ́jẹ́ ni.
Ẹ ṣe bí wọn náà wàá ṣàrántí ilé tó ti jáde, wàá rántí ọmọ ẹni tó ń ṣe.
Definitely.
Ẹ ò ní ṣìwà wù lágbára Ọlọ́run, ò ní ṣìwà wù.
Definitely. Àmì Jésù, àmì Jésù.
Mọ́dé mọ́dé. Ẹ wo, mo máa bí yín sí o.
Má sọ̀rọ̀ owó, má sọ̀rọ̀ owó, má sọ̀rọ̀.
Ẹ má fi ẹgbọ́n ọmọ tèmi fún mi o.
Ẹ bá ọmọ yín sọ̀rọ̀.
Ẹ má gbàgbé.
Boss. Mo ń gbọ́ ẹ̀ náà.
Ṣé rí, ẹ̀yin nìkan náà ni mo lè bá sòtọ̀rọ̀ sà. Ṣé àwọn tó kù wọ́n máa ń sá láti bá yín sòtọ̀rọ̀? Èmi nìkan náà ló lè sọ fún pé kí n lè bá yín sọ. Etí mi ti kún sà o.
Bí kíni?
Ẹ ṣe sà, kò gbẹ́nu mi. Gbogbo àwọn àtẹ̀ ìwú yìí náà ni lọ́tùn lósì, àwọn wà yẹn ò dáa. Ẹ̀yin náà mọ̀ sà, ẹ̀yin tó bá wà tí ò dáa náà mọ̀. Ẹ jọ tó rọ lọ ẹ̀kọ́ bá mi ṣe.
Ìwọ ni kò jẹ́ kí n mọ ṣé ọmọ tó fọ́ ni mo yàtọ̀ náà àwọn èèyàn nìyẹn o.
Ẹ sà,
Ǹjẹ́ òun kébì ọmọ wa tí mò ń wù tí ò dáa, ìwọ sọ fún mi.
ẹ mọ̀ ká gba gbogbo ẹ̀ lọ́tùn lósì náà lọ́nà ẹ̀tọ́ yẹn pọ̀ sà. Ẹ má bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tí mò ń gbà lọ́nà ẹ̀tọ́ mo fi ń ba orúkọ àwọn ọlọ́pàá jẹ́ àbí?
Ẹ mọ̀ èmi náà wá ń tì náà ń tì, ṣé ó dẹ̀ dákúrò èmi wá lọ máa rìpọ́tì fọ́gà kó dáa.
Bíi mo dàbí ọlọ́pàá burúkú ní ọlọ́pàá gidi.
Sọ bẹ́ẹ̀ bọ̀ tẹ́ mọ̀ bọ́ọ̀sì ó yé yín.
Ó yé mi, ó yé mi pọ́lọ́pàá burúkú ni mí nú àwọn ọlọ́pàá gidi.
Mi sọ bẹ́ẹ̀ sà, bọ̀ kó má di pé àwọn èèyàn lọ rìpọ́t àbí kí wọ́n wá tì mí kó jẹ́ kí èmi náà máa lọ sọ ẹ̀mọ́ kò yé mi.
Sọ fọ́gà.
Èmi kọ́ ọ, mo ní kọ́kọ́ má tì mí lọ sọ fún wọn ni.
No, tó bá tiẹ̀ pé kó lọ sọ fọ́gà, wàá lọ.
Tó bá sọ pé èmi nìkan náà ni mo lè sọ, mo ẹ má bínú sà.
Lókù tó lè sọ. Definitely tó bá níwọ̀ nìkan lókù tó lè sọ fọ́gà, wàá lọ sọ fọ́gà. Kí ló fẹ́ ṣe yẹn fún?
Ọ̀gá náà lè bí mi.
Kí ló fẹ́ ṣe yẹn fún?
Èmi náà tó ẹ̀mú yín wá advice yín sà.
Èmi gan mọ̀ pé wà yẹn ò dáa, but kò sí nǹkan tá a fẹ́ ṣe, ohun tá a kàn fi ń dọ́gbọ́n fi live díẹ̀díẹ̀ náà nìyẹn.
Ẹ mọ̀ tá a máa ṣe sà.
Àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò ṣe nǹkan, tí wọn ò ṣe nǹkan kan, àákàn parọ́ mọ́ wọn. Àwọn ọmọ ọlọ́mọ àníyàwó níyàwó.
Ẹ ti gẹ̀ẹ́tì sà. Ìwọ́n tèmi wá rò ní pé bẹ́ẹ̀ láti ẹ̀ máa dọ́gbọ́n bò díẹ̀ díẹ̀ kó má máa hàn sí everybody.
Kí n reduce ẹ̀ gan, wọ́n tí n bá reduce ẹ̀ mú yìí ń ṣe náà nìyẹn.
Bàbá ẹ má kó máa hàn lójú àwọn èèyàn náà.
Kó máa hàn. Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà, màá ní kó fún ẹ ní ₦25,000 kan láàárọ̀ la.
Ìyẹn ò ní ìdí ẹ̀ sà.
O ò nídìí owó, mo fẹ́ fi ṣe pé ẹni bá jẹ gbì ló máa kú gbì.
Ẹ sà. Àbí báyẹn ti tíìkì jù sà. Ẹ sà, ẹ sà, ẹ sà.
Yóò pẹ̀lẹ́. Àwòrán lára àwọn tá a jọ ń ṣiṣẹ́ yẹn ló tún ń pè mí.
Bọ́ọ̀sì ẹ má gbé e.
Jẹ́ ń dá lóhùn, wọ́n wà lọ pé mo ignore ẹ̀. Àwọn kan ṣàlà máa ṣe táàfin ní ṣàwọn míì mọ́.
Bí a kà fi ṣe ilé náà ṣe last time sà.
Eléyà mi.
Ẹ bẹ́ẹ̀ sà.
Hello? Huh? Ah, okay.
Àlàbí o, ikú gbẹ̀ṣẹ̀. Ẹni àgbójú òkun lé kó jẹ́ ní ọgbọ́n. Ikú gbẹ̀ṣẹ̀. People look up for safety.
Àwọn nǹkan tí mo sọ fún ẹ pé jáde kúrò ń bẹ̀ yẹn náà nìyẹn.
Aṣáà ti wà lọ́nà.
Wọ́n ló dé wà ọ́ ló dé ń pariwo pé ẹ̀ ń láti meet up, ń láti meet up, ń láti meet up. Tọ́rọ̀ ẹ̀yin obìnrin ṣe máa ń ṣe kíní náà nìyẹn. Anyway,
Darling, ṣé checkpoint wà lọ́nà yìí ni?
yeah, checkpoint kẹ̀, kò sí checkpoint ní ìgbà kí ló ṣẹlẹ̀?
Ẹ rí i pé man tó dúró yẹn ń try to stop her.
Ẹ̀ okay, all right, jẹ́ ká reverse bóyá ká lè rí ẹ̀pẹ̀.
Yeah.
Ẹ rà sà.
Ṣé wàá pa?
Yà, ẹ má bínú wípé mo dá yín dúró o. Mo ní mi ò mọ̀ bóyá mo lè bá yín dé Alápákó ni.
Ah, not at all. Alápákó. All right, ọ̀nà ọbẹ̀ náà là ń lọ. Ẹ wọlé.
Wow, ẹ ṣé gan. Ẹ ṣé, thank you very much.
Yeah, àbí?
Ẹ ṣé gan. Yeah. Màá tún dúró tó 2 hours níbẹ̀.
Èyà, ọ̀nà yìí máa ń dà. Ọ̀nà yìí máa ń dà.
Ṣe rí àwọn stress tí àwa agbófinró tí a máa ń go through nìyẹn. Nǹkan tá à ń face kò easy o. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé nígbà míì tá a bá ń rí èèyàn tí ò ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe nínú àwa agbófinró, mi kì í lè bá wí because àwọn ìjọba náà wọn ò tọ́jú wa bó ṣe yẹ kó tọ́jú wa. Ẹ mọ̀ nǹkan tá à ń face kò easy. Ẹ lè wò ó sìn, mo ti wà ní checkpoint látàárọ̀, kí n wá máa wá mọ́tò tí máa kí n máa ṣẹ̀ wá mọ́tò.
Àfi sùúrù.
Rárá.
Ọlọ́run á kúkú máa yó wa. Ọlọ́run á máa yó wa. Nfa bá ṣe rí yín gan tí bá ṣe ìyàwó mi tó ní kí n dúró, mi ò ẹ́fà tẹ̀ ò pé bóyá ẹ̀ ń dúró ẹ fẹ́ gbé wa.
Ìyá, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo appreciate, ẹ ṣé.
So, ẹ pẹ̀lẹ́. Yeah.
Yeah.
So, ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́. Yeah.
So àwọn èèyàn wa ni mo ti ẹ̀fẹ́ bákan nu wọn sọ̀rọ̀ kó lè rojú mi bọ̀ ìfá àwọn ti rẹ́yìn gan fúnra yín wọ́n ti ẹ̀ tí.
Àwọn ará yín kọ́ nìyẹn. Yeah.
So madam, ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí dáàdì yín ṣe ń sọ lẹ́ẹ̀kan nípa ẹ̀yìn ni ẹ ní pé kán gbé mi, ẹ̀yin náà ẹ rá láàánú anywhere tẹ́ bá lọ.
You welcome, sir. Àmì o.
Ẹ ṣé gan.
Àmì o, àmì o.
Yeah.
Uncle Ṣòsí, kí lẹ̀ ń wá?
No, mo ti ẹ̀ ń wò pé bóyá mo drop ID card mi sínú, no, kò lè jẹ́ bíbá ẹ̀. Mo ti gbàgbé ID card yẹn síbi tí mo ti kúrò yẹn o, checkpoint yẹn ni mo gbàgbé ID card yẹn sí o.
ID card.
Yeah, ẹ jọ, ẹ má worry, ẹ kàn pull over ńbẹ̀ kẹ́ kí mi bọ́lẹ̀.
So ẹ̀mí ìfẹ́ máa padà láti lọ wò á bí?
Ẹ máa ní láti padà.
Ẹ̀yà, àfi kẹ́ má bínú tí ìbáyìí pé bóyá ibi tíyàwó mi ń lọ tá nǹkan jù láti fẹ́ lọ, ǹbá níbi kí n gbé yín padà kẹ́ lọ wò ó ń bẹ̀.
Ah, it's no problem. Mo really appreciate yín.
Ṣé ti yé yín?
Ẹ ṣé gan.
Ẹ má bínú, ṣẹ gbọ́.
Yeah, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Oh, tí màá tún rìn padà yẹn. Ok, ẹ ṣé gan.
Ọlọ́run á fún yín rí sà.
Yeah.
Ẹ sà. Àbó gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ sí ka poem.
Ó sú mi ò, kí ló kàn wá pẹ̀lú yẹn?
Ṣé wọ́n expect káwá fóun lówó ni àbí torí kò yé mi?
As in, but darling, there's something I don't understand about this man.
Yeah. Like what?
Àwọn ọlọ́pàá yóò ṣe trust o. Ó ṣe jẹ́ pé inú mọ́tò tiwa ló ti wá ń wá ID card.
I don't know, bóyá ó lè ẹ mọ̀ ó lè discover pé òun ò padà rí mọ́.
Ikú bẹ̀ṣẹ̀. Àlàbí o. Ikú bẹ̀ṣẹ̀. Ẹni àgbójú òkun lé, ó jẹ́ ní ọjọ́.
I say park, park.
It's okay. Up the engine, up the engine.
Get down, get down, get down. Ẹ bọ́lẹ̀.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́?
Ẹ wo, a fẹ́ search mọ́tò yìí ni.
Ẹ fẹ́ search mọ́tò?
Yes.
Sir. Officer, search it.
Yeah?
Sorry, sorry, ẹ má bínú. Ah, madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa. Ẹ̀yin náà lẹ gbéṣẹ́ lé wa lọ́wọ́ o. Ọ̀rẹ́ aráàlú ni a jẹ́ o. Ah, èmi ni Officer Alábí Ikúbẹṣẹ́.
Ẹ kúṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹni tí wọ́n máa gbórúkọ yẹn, Alábí Ikúbẹṣẹ́. So iṣẹ́ tẹ gbélé wa lọ́wọ́ ni, ẹ jẹ́ kó ṣiṣẹ́ ẹ̀jọ́.
Anyway, kọ́ máa ṣe nǹkan tó fẹ́ ṣe gbà.
Wọnú ẹ̀, wọnú ẹ̀ dáadáa.
Kí ló mí? Kí ló wí?
Kò sáré sí mẹ́ta.
Wo gbogbo ẹ̀yìn, kó wo gbogbo ẹ̀yìn, àbí nǹkan tó jọ sọ fún akọ́ni ẹni.
My dear, lọ́dún mẹ́ẹ̀ lọ́dún lẹ́yìn ẹ̀jọ̀.
Ẹ open bonnet. Ní ẹjẹ́ kan tí àwọn ẹjẹ́ kan dúró mbẹ̀, ẹjẹ́ kan dúró mbẹ̀. Ẹgbẹ̀gbẹ̀ gbogbo everything.
Alpha.
Ẹ take it easy, ẹ má bẹ̀rù.
Kò yé mi nísìnyí.
Hello ọ̀gá. Ah, ọ̀gá, mo sì wà lẹ́gbẹ̀ẹ́ títì ń bẹ̀, mo sì ń shadow náà ni. Báwo ni tàwọn mọ́tò red yẹn? Báwo ni ṣọ́wọ́ ti bà wọ́n?
Wọn ò rí ibi tó lọ ọ́fíìsì, ibo ló fi sí gangan?
Ọ̀gá, ah ah, ọ̀gá, àṣé mo sọ̀rọ̀ kó má kẹ́ má bà bẹ́ẹ̀ rí ni. Ṣe rí ẹ chair owner side níwájú yẹn, ọwọ́ abẹ́ ẹ̀ báyìí lápá ọ̀tún ibẹ̀ lẹ́ máa ti bá àmú kan ra drop ẹ̀ síbẹ̀ lókì, mo yẹ máa ń ṣe yẹn náà ni.
What's the meaning of all this?
Lọ́wọ́ ẹ̀yìn àbí ọwọ́ ẹ̀yìn, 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 ṣé driver side àbí bí?
Ọ̀gá, hello sir. Mo mọ nǹkan tí mò ń sọ, ẹ check ẹ dáadáa. Ah, ọ̀gá, owó wà láwọn people yẹn, ẹ má yẹ ká ẹ má yẹ ká dọ̀lù ẹ, owó wà lọ́wọ́ wọn o. Mọ̀bọ́ yẹn, mọ́tò ńláńlá ló ń ta o. Yes sir.
Ọjọ́ ń lọ, a ní kọ́ta, a ní
Ẹ wọ, ẹni sùúrù, ẹni sùúrù.
What's the meaning of all
Iṣẹ́
Ẹ take
this?
aráàlú la ṣe.
yéé, ẹ take it easy, ẹ pẹ̀lẹ́. Like I said, ẹ má bínú uncle, gẹ́gẹ́ bí information tá a gbọ́n ló fà tá a fi wà ń bí. Ṣó ti eyín sìn? Ẹ jẹ́ ẹ madam, ẹ jọ̀ọ́, ẹ bá mi yẹ̀ báyìí dé, ẹ bá mi yẹ̀ báyìí dé.
Sorry, officer.
Yes.
Ah ah, ẹ jóná, officer, kí ló fà bọ̀?
Ẹ farabalẹ̀ sá o, ẹ wò bọ́n lọ́wọ́ mi, mi ò aim at anybody, ó nìyí, mo yọ kúrò ní torí nǹkan tí mo fẹ́ yẹ̀ wò.
It's okay, ẹ ṣe nǹkan tó fẹ́ ṣe. Time ń lọ.
What's the meaning of all this? Ó ga o.
Ibo ni wèrè fi síbà torí Ọlọ́run, olórí burúkú ni bọ̀bọ́ ẹ̀ ni.
Hey, ó ga o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wasting of time ni mo really sísá.
Can you imagine?
Honestly.
Ó yẹ kó bá yín ṣí bonnet.
Lórí burúkú ni bọ̀bọ́ iṣẹ́ ayé máa bàjẹ́ ni.
Ó níbi tá à ń lọ. Ẹ kàn dẹ̀ ń waste time wa ṣá.
Sorry sir.
Yes sir.
Gẹ́gẹ́ bí nǹkan tí a sọ wípé ọ̀rẹ́ aráàlú ni àwọn ọlọ́pàá jẹ́.
A dẹ̀ ti yẹ everywhere wò. So ẹ má bínú, iṣẹ́ tá à ń ṣe ni. Information tí a gbọ́ nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ òun ló fà á tí a fi wà ń bí. So ẹ má bínú, ẹ lè má lọ báyìí, ẹ má lọ.
It's okay.
Darling, ẹ jẹ́ àlọ́.
But wasting of time ní orí gbogbo lè tẹ̀ ṣe sí.
Ẹ má bínú sir, ẹ má bínú sir, mo understand, ẹ má bínú sir, ẹ má lọ. Sorry madam, sorry, sorry, ẹ má lọ tí yín. Yeah. Sorry, sorry,
Ṣé ń ṣiṣẹ́ nìyí?
sorry, ẹ start ẹ má lọ tí ẹ. Yes, yes. Ṣe é pé rubbish náà bọ́ ẹ̀ ṣe? Yes, sir. This is rubbish now. Ó ṣì ní gbogbo nǹkan tó ń ṣe yìí náà. Orí ẹ̀ dàrú ni. Kí ni túmọ̀ eléyìí náà? Wrong thing ló sọ fún mi náà. Ibi tó sọ pé wà, mo ti débẹ̀ àti wo àwọn boys ti lọ síbẹ̀, wọ́n ti yẹ̀ wò dáadáa. What are you saying? Ó rò pé o lè fọkàn pẹ̀lú èmi Àlàbí ikú bẹ́ṣẹ́. Èmi Àlàbí ikú bẹ́ṣẹ́ ni wọ́n ń try ilé pẹ̀lú ẹ̀. Màá treat fuck up ẹ o. Okay. Ha! Ohun tí mo fẹ́ kẹ́ ṣe sí, ẹni car tó bá gba bí ìkọjá, bá jẹ́ trailer, bá jẹ́ nǹkan kan, ẹ stop ẹ. Ẹ bẹ̀rẹ̀ sí kanṣọ, ẹ bẹ̀rẹ̀ extra tire.
Yes, sir. Yes, sir.
Ẹ bẹ̀rẹ̀ driver's license ẹ tó bá jẹ́ new, ẹ ló ti expire.
Yes, sir.
A gbọ́dọ̀ dé jọdé station.
Yes, sir.
Ọlọ́run mo mà dúpẹ́, ẹlẹ́dàá mi mo mà yẹn o. Ṣé báwọn èèyàn ṣe rí náà lélẹ̀?
Darling, ṣe bí mo sọ fún ẹ. These people can do and undo. Darling, ẹ wo, ẹ park. Ẹ jẹ́ ká, yeah, just have to be careful these days. Me trust àwọn ọlọ́pàá yìí, I don't trust them.
So kí ló wá suggest ká ṣe báyìí àti park?
Let me just, I don't know.
Kí ló fẹ́ ṣe? Kò ọ̀rẹ́ ò yé mi. Wo mú kankan ló ti jábọ́ lọ́wọ́ ẹ̀yẹn o, mú o.
Okay.
Indian hemp lélẹ́yìí gbó.
Igbó. God? Irú kí leléyìí báyìí? These people can be so heartless.
So ṣé kéèyàn má ṣoore mọ́ báyìí?
Ah ah.
No, no, no. Ṣé kéèyàn má ṣoore mọ́ báyìí nísìn?
Darling, igbó.
Nígbà tá a assist èèyàn tó pé the next thing.
Can you imagine that? Oh, God. Ẹ wo ẹ̀gbẹ́ yẹn, ẹ wo bí ẹ̀gbẹ́ yẹn.
Imagine gbà lọ́wọ́ fún mi, gbà kan gbà lọ́ fún mi, mò ń bọ̀.
Ah ah. That is wickedness.
Ọlọ́run má kó bá yàn.
Kí ni èèmọ̀ ẹni yìí? I don't understand.
Èmi kò tí mọ̀. Ọmọ nǹkan ṣẹlẹ̀. Jọ ń torí Ọlọ́run. Bá mi sọ jìnnà, bá mi sọnù jìnnà, sọnù jìnnà, sọnù jìnnà. Ah! Ọlọ́run má kó bá yàn.
Àbíkú kí leléyìí báyìí? Irú wàhálà wo leléyìí?
So ẹ̀ṣẹ̀ ni ká ṣoore báyìí nísìnyí àbí?
Èmi dẹ̀ mo jẹ́ kẹ́ gbé o.
Let's go, please. Jalo, jalo, jalo. Wọlé sí mọ́tò, wọlé sí mọ́tò, àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọlé sínú mọ́tò.
Hey! Funny gan ṣá.
Ọlọ́run má jẹ́ ká máa rà lákòbá.
Ah, olóburúkú làwọn people yìí. Ẹ́ àbíkú wàhálà wo ló fẹ́ kó wá sí báyìí?
Ó dá nísìnyí, ṣé ká sọ pé àti ṣoore nísìnyí kó wá di gan báyìí àbí?
Bó ṣe ń rojọ́ wèrè, mo ti mọ̀ pé there is something about him.
Ọlọ́run mà ṣeun. Thank you, my darling.
You're welcome, love.
Ọlọ́run ló ní kí n gbọ́ràn sí ẹlẹ́nu nísìnyí. Ká ní pé gbogbo òun èèyàn gbọ́ràn sí ẹlẹ́nu nísìnyí, mo rú wàhálà tá a máa kóra wa sí.
Ẹ wò, it is well.
It's okay. We go.
Ìjà máa lọ sí wọn. Ló ṣì ní lágbára Ọlọ́run.
Wàá kó tiẹ̀ o. Wàá kó tiẹ̀ o. Ọlọ́run bá ń gbọ́.
Ó máa ah ah, selfish person. Àwọn ọlọ́pàá yìí, I don't know.
Wọ́n ya wèrè gan.
I don't know.
Jọ kí ni bá ṣẹlẹ̀ ká ní wo ò bá sínú mọ́tò tó o insist pé kí n park tó dẹ̀ check mọ́tò yẹn tá padà rí nǹkan tá a rí yẹn. Ọba wa bá igbó nu mọ́tò mi àbí?
Darling, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Nǹkan tí ò sọ̀rọ̀ pọ̀ gan-an, ó ti rán ẹlòmíì lọ sẹ́wọ̀n. Ẹlòmíì gan-an, wọ́n ti lọ pàdánù torí nǹkan tí ò tó nǹkan kan. Ó wá ń sọ pé kìíní ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nẹ̀bọ̀n tó ń surprise mi ni pé àwọn tó yẹ kí wọ́n máa dáàbò bò yàn, tó yẹ kó jọ ọ̀rẹ́ aráàlú, wọ́n nǹkan tó ń ṣe náà, wúrà kó bá tó fẹ́ kó bá mi báyìí.
Nǹkan tó wá fọ́nì ni wípé bí wọ́n ṣe burú tó yìí, a sì rí ìtò da nínú wọn. Èèyàn burúkú ló bá èèyàn rere jẹ́ o. A sì rí ọlọ́pàá tó jẹ́ pé ìwà wọn da, tó jẹ́ pé èèyàn ni wọ́n, wọ̀n kì í ṣe ẹranko bíi tàwọn tó kù. Kọ́lọ́ ń ṣà ṣọ́ wa, kọ́lọ́ ń dẹ̀ fi ṣẹ́ máa ṣọ́ wa ni.
Ọpẹ́ ní fọlọ́run because mi ò tẹ imagine kọ́ wá pé ìyàwó mi pé wọ́n bá gbónú mọ́tò ọkọ ẹ̀ o, kó wá máa sáré kiri láti máa wówó tó máa fi gbà mí police station bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́run sì ní jẹ́ kí Ọlọ́run ní jẹ́ kí n rí yẹn lágbára Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ ṣé Elédùmarè o. Ọlọ́run ẹ ṣé o. Tẹ́ fún mi níyàwó gidi, tẹ́ lè jẹ́ kí mi náà máa gbọ́ràn sí ìyàwó mi lẹ́nu. Olúwa ṣeun o.
No, babe. Kí ló dé tó ń ṣe báyìí fún mi náà?
Kí ni mo ṣe? I don't understand.
No, ó fẹ́ sọ fún mi pé òun mọ̀ nǹkan tó ṣe àbí? Alright, tell me, ọjọ́ wo la yẹra last?
Babe, mo rò pé a ti settle ọ̀rọ̀ yìí ni. Ẹ jẹ́ ká tún lọ sórí ẹ̀ mọ́.
Settle kí ni? No, àti settle ẹ̀, àfi tá a bá ẹ̀ṣẹ̀ fẹ́ settle ẹ̀ ń sìn. Ẹ̀ náà, ó pe rẹ̀ ń girlfriend mi. Àbí kí mo tẹ̀ sọ mo ní girlfriend, ìyàwó àfẹ́sọ́nà mi. O kì í ní time fún mi. Gbogbo ìgbà iṣẹ́, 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 òun busy, you don't have time for me. Why?
Baby, má bínú. Ó ṣàmọ bí iṣẹ́ mi ṣe rí. Mo mọ bó ṣe wà time consuming ká tó gbọjà láti Turkey kó tó débí báyìí. Clearing. Then ká tó distribute ẹ̀. Mi lè fi iṣẹ́ yìí lẹ̀ fáwọn sales rep.
Come on, excuse tó fún mi yóò jẹ́ ní, you know that. Okay, nǹkan tó ń sọ yìí kì í ṣe pé bóyá òun drive láti ibì kan sí ibì kan, kì í ṣe pé bóyá òun rìn káàkiri lọ rà náà. Nǹkan tó ń ṣe online, this is online work.
I know. You know what? Mo ń ṣèlérí fún ẹ̀ sìn. Mo máa create time fún àwọn méjèèjì.
Ìlérí tó ti ń ṣe tipẹ́tipẹ́ tí ò sí ọ̀kan tó jáde ńbẹ̀.
This one is different. I will change.
Ó mọ̀ pé torí pé mo love ẹ ló ṣe ń wo gbogbo ìwà tó ń wo yìí náà.
And you know I love you more.
But you are not showing it.
Okay, I'm sorry. Ah, ṣé ẹni ò wá jẹ́ kó jẹun? Please eat.
Tó bá ló máa change, mo ti gbọ́. So, but mo gbọ́dọ̀ rí changes yẹn láti èní lọ.
I will change.
No problem. Máa jọ jẹ mi sìn.
Thank you, baby.
Yeah.
I should feed you.
No, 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 don't worry. Ṣo enjoy rice yẹn?
Ah, very nice.
Oúnjẹ wọn wà okay.
Yes, ma. Ah, ah, haba. Ẹ ọdún ẹ náà mo wà. Òun náà ló ṣẹ̀ṣẹ̀ dé bíbá yìí sísè. Ẹ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ okay.
Ẹ káàsán ma. Yes ma. Àmọ́ wa okay. Adúpẹ́ ma. Oh, ẹ ti rí owó yẹn ma. Ẹ má bínú pé 200,000 yẹn kéré o. Nǹkan tight ní ọjọ́ mẹ́ta yìí níbi iṣẹ́ ni. Àmín ma. Àmín. Àmín. Ẹni kí nìyẹn ma? Àbọ̀ ẹ mọ́mí, ẹ má ṣe ìyọnu o. Àwa gan máa yọjú sí yín fúnra wa, a máa gba date, a máa wà. Ẹ kò jẹ́ kí n mọ̀ ìgbà tí ẹ bá máa wà round, a máa wá fúnra wa ma. Yes ma. Yes, ma fi tó mọ̀mísí létí àti àwọn àbúrò mi, so a máa try láti yọjú sí yín ma. Yes ma. Ẹ ṣé gan ma. Àmín ma. Ẹ pẹ́ fún wa ma. All right ma.
So talk. Talk to me. Ó máa bẹ̀rẹ̀ nìyẹn.
You know what Mom is talking about?
Okay.
Wọ́n náà máa mú date fún introduction wa.
Yes. Baby, mo kí mi náà ti ń sọ fún ẹ tipẹ́ náà.
Ee, o ti ń sọ kí ni? O ti ń sọ kí ni? You know what comes to my mind now?
Okay.
Once tó bá ti mú date fún introduction wa, me and you, we are going to Dubai.
Oh my God, baby! I'm in heaven. Oh, babe, I love you so much.
And I love you more. I love you more, more.
For you. No.
Wọ́n tún dé o.
Tani ẹ?
Àbúrò mi ni. Tó bá ti ń pè báyìí, Owó, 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 owó ni.
Of course, I know her for that.
You know her for that. Mo dẹ̀ mọ reason tó ṣe ń pè. Ó ti ń expect owó yẹn ni kò dẹ̀ tí ì rí.
Oh.
Mo dẹ̀ ṣì máa fún ẹ gbogbo tí owó ni. Má dá lóhùn.
Oh, mean it.
Yeah.
Anyways, baby, jẹ́ kí n sáré lọ check nǹkan tí mo gbé kaná. Mo mọ̀ pé ibi máa ti máa pawọ́ gan. But mo máa surprise ẹ, ẹran kan ni mo máa fún ẹ.
Ṣé mi ni mo ní gbogbo ẹrù?
Excuse me.
Eléyìí ò lè ké mi kaná jà ń sìn máa fi sára ó ti jà eléyìí máa fi fẹ́ mú ṣá.
Ọ̀gbẹ́ni bẹ̀rẹ̀ tiẹ̀ ni wàá má lè jẹ náà.
Mo ti dáhùn lóhùn.
Alright.
Mo ń bọ̀, fóònù mi ring.
Okay.
Hello? Ah. Oh.
I'm change.
Ọkùnjọ́ mẹ́ta jù. Ó ṣe máa wá sí gbòòrò náà ni mò ń bọ̀ ń gbòòrò sí. Mú wà jàre, ọ̀rẹ́ wa yìí kọ̀. Ẹ̀yin gan ṣẹ̀fẹ̀ máa lọ gbòòrò ni. Ọlọ́pàá kẹ̀. Alábí Kúbẹ̀ṣẹ́. Níbo? Ah.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi.
Ẹ báwo ni? Mo rí àwọn guys, mo rí ọkọ̀ tó nu wọn tó sá gbà bíbá sí. Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà.
Ah ah. Báwo ni ò ṣe ní yẹ̀ṣì bí ìwọ mo fílẹ̀ síta bíbá kí tó lọ mú change?
Ṣé bí mo sọ fún yín pé mo fẹ́ lọ receive call, so you understand?
Dúró, dúró. Mo ń gbọ́ mo gbọ́ Alábí Kúbẹ̀ṣẹ́ nísinsìnyí, like mo wà nílé tí mo fẹ́ mú change water yẹn.
Ọ̀rẹ́ mi kan ní Alábí Kúbẹ̀ṣẹ́ mú. Àníbi tó dẹ̀ ti mú ó jìnnà sí bíbá kò tí ẹ ń ṣe rí àbíbá rárá.
Ah, hey.
Kí wọ́n ní tiẹ̀ pẹ̀lú tiwọn?
Ah, Alábí Kúbẹ̀ṣẹ́ máa tẹ̀ tí wàá sọ̀rọ̀ ẹ̀dẹ̀rù jẹ̀jẹ̀ báyìí ládùúgbò.
Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀ ti sú mi.
Ah, hey.
Ṣé àti gbowó yín káwọn yẹn tó sá lọ?
Ah, mo ti gbọ́, ṣùgbọ́n pé change gan mo fẹ́ fún wọn.
Àwọn problem tí wọ́n yẹn wo.
Wọ́n bá mi páàkì kí ní jà.
Ikú bẹ̀ṣẹ̀. Àlàbí o.
Thank you, Dad.
Oh, you're welcome, daughter. I really appreciate that. Hmm? That's very good of you.
Dad, I promise to be the first position by the end of the time.
Wow, Toby, what about you?
I too.
You too. Òun náà ni mo sọ fún yín yẹn. Ṣé ẹ rí tí ẹ bá ti ṣe nǹkan tẹ́ yìí sọ yìí? Ah, èmi fúnra mi ti ní àwọn gifts tí mo fẹ́ fún yín. Hmm? That okay. Now, ilẹ̀ ti ṣú. Tálẹ́ bá lẹ́, a máa fi ọmọ ayò fáyò ni. Ó yẹ gbé àwọn òwe yín, ẹgbẹ́ báàgì ẹ wọlé kẹ́ lọ sùn. You're welcome. God bless you for me.
Oh, my lovely children, good night. Love you, darling.
Káròdò ká sùn báyìí kí la lè fẹ́ mu.
Oúnjẹ ti rẹ̀ ní wọ́n bínú ọkọ mi.
Kí lẹ wá sí?
Máa bọ̀.
Ah,
Bàbá ọmọ.
Ah, àfi sùúrù o.
Wọn ò lè gbá ọkọ tèmi o, torí attention tí wọ́n tẹ̀ tí wọ́n pọ̀ jù o, òfin mi mọ́ látẹ̀sọ́ ya jókòó.
Omi la kọ́ tẹ̀ ká tó tẹ̀ yọ rẹ̀, right?
Ìwọ náà mọ̀.
Ọmọ mi jẹ́ náà.
So darling, máa lọ yọjú sí.
Kí ni wọ́n tó ṣe fún mi báyìí?
Kí ló ṣẹlẹ̀? Jẹ́ lọ yọjú sí àwọn ọmọ ìkíni bóyá ti sùn. And then bá ti yọjú sí wọn tán. Bedroom. Ó ti yé ẹ náà.
Bẹ́ẹ̀ tiẹ̀ òun kíbọn kárí bí yìí sí. Yeah. Oh, wow.
Ikú bẹ̀ṣẹ̀. Ẹni àgbójú òkun lé, ó jẹ́ ní ọjọ́.
Ta ló ń gbanú yín? Ìwọ ni títí o ti confirm ẹ bẹ́ẹ̀. Ẹ kò sí wàhálà, ẹ díẹ̀ máa bẹ́ ṣe máa lọ fọ́ta sí létà mi tó bá wù yín. Ó yá kíákíákíákíá, ara mi ò balẹ̀.
Ìwọ gbàdá ni ikú bẹ̀ ṣe tí ó lè tó ṣe yìí, ó máa jẹ́ kíṣẹ́ yìí rọ̀ wá lọ́rùn gidi gan ni. Ó máa jẹ́ kó rọ̀ wá lọ́rùn ni, ẹrù ló iṣẹ́ ló parí fún wa yìí.
Nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí pé inú mi dùn pẹ̀lú ìtẹ̀ṣe yìí. Lápò ara ti tèmi, mo máa fi 50K kún owó tó wà nílẹ̀.
50,000 àbí?
Yes.
Orí ẹ̀ pé yaba mú ẹ bàbá bàbá mo rí ẹ pé ọmọ tó mọ yìí yẹn fẹ́mi lówó yẹn lọ́wọ́ kan.
All right.
Ẹ
wo bí fún mi ní details ẹ.
Orí ẹ dàrú, ó yá wèrè ni.
Fún mi ní details ẹ ká ṣòwò sí ẹ.
Àwọn tó rán ẹ wá bẹ́ẹ̀mi Àlàbí ikú bẹ́ṣẹ́ wọn sọ fún ẹ ni. Àkáǹtì wo ni, details wo ló ń béèrè lọ́wọ́ mi? Èmi á máa gbowó, màmá wàá máa transfer owó sàkáǹtì. Ṣé èmi lákàǹtì ni? Èmi ò lákàǹtì kankan. Ẹ fẹ́ mi ní káàṣì jọ kẹ́ máa gbó kẹjẹ́ kí n máa lọ jàre.
Fún mi ní cash kò jẹ́ kí n máa lọ jọ.
Boss, èló ló wà lọ́wọ́ yín?
Tó wà nù mọ́tò kò lè ju bí abẹ́ 350 lọ.
Owó mi kọ́ nìyẹn o, 500,000 lówó mi, 500K. Ìbọn ni mo gbé fún yín lọ́fẹ̀ẹ́ lófo láì ṣe pé mo gbé fún yín pé kẹ́ ẹ lọ lò.
Ṣé mo kàn tí ó bá ṣe pé ibi ká wà yìí jìnnà, mi ò bá ní bóyá ká lọ.
Hello babe, àkọsápò òun léegun kọ́wó. 350 yẹn kọ́kọ́ lọ gbé wá Fèmí, 150 yẹn ẹ máa dá padà. Ẹ mọ̀ pé mi wèrè ni mí o, ikú bẹ́ṣẹ́ lórúkọ mi, kò síbi tẹ́ máa gùn dé o, ejò yóò ní gùn kọjá àdá o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bá mi mọ ìṣọ̀ kó mọ̀ kó máa kó yẹn padà wá Fèmí.
Ó ṣọ̀ fún mi.
50,000 tí wọ́n fẹ́ Fèmí yẹn, yẹn ti balance bẹ́ẹ̀ yẹn, tó wó bá ti yanjú tán màá fẹ́ lákà nọ́mbà kan wàá kàn yẹ wàá kàn transfer ẹ.
All right, correct.
Ẹ lọ gbé 350 yẹn wá, lọ gbé 350 yẹn wá, lọ gbé yẹn wá kíákíá.
Kò dẹ̀ fi ẹ̀rọ sínú mọ́tò.
Kíákíá.
Mo fẹ́ràn owó o.
Orí ò pé, wo ò fẹ́ràn owó. Kí ni wọ́n ṣe ń bí?
Mo ti gbọ́, máa wọ̀ wá ṣàgbójú àṣà wálẹ̀.
Wo eléyìí lẹ́gbẹ̀ẹ́ gangan wà rí woman tó ń ta àtẹ̀yìn.
Okay, sir.
Woman tó ń ta àtẹ̀yìn gangan ni major problem.
Yes, boss.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀? Ẹ́
Boss, mo dámọ̀rì sí àwọn ọ̀pọ̀ tí mi sà mẹ́rin ni.
ní sọ̀rọ̀ fara ìbalẹ̀ o. What do you say?
Sà, mo náà ní èmi mo jáde.
O ò rí àwọn ìbọn nínú abórí, ò rí ìbọn.
Mi rí sà. Mi rí, mi rí, mi rí. Mẹ́rin.
Àbọ̀gbọ̀n kan tó sọ ni.
Ó yà mí lẹ́nu sir.
O ò rí ìbọn mẹ́rin.
Ẹ wọ́n ò pé bóyá ẹ̀yà àbí kò yé mi.
Èmi yà báwo ni mo fẹ́ dẹ́ múrí, báwo mo fẹ́ wọ bẹ̀, ṣé mo lò wà ní ìtajà?
Èmi ní sà.
Kí ni reason tí wọ́n fẹ́ fi wọ ibẹ̀?
Owó mi gan ni kí wà ó yà mí lẹ́nu sà.
What are you now saying?
Ẹ kò ní ẹ mọ as superior officer sà.
Oh my jeez.
Kí la fẹ́ ṣe?
Irú àkóbá wo lélẹ̀ báyìí ń sìn? Ó dẹ̀ jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí, abẹ́ mi ló dẹ̀ wà, èmi náà lọ́ máa dà mí lọ́wọ́ máa pè. Ah no no no, mi ò lè ṣe, mi ò lè kó bára mi nà.
No, mo bá sà.
No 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 no, máa ní láti sọ fọ́gà.
Ah ọ̀gá sẹ̀.
Eléyìí ṣẹlẹ̀. I just have to, mo ní láti sọ fọ́gà ní nǹkan tó ṣẹlẹ̀, má kó bá mi nà.
Ah bọ́ọ̀sì ẹjọ́ torí Ọlọ́run, a máa rí, a máa rí, a máa rí.
Ó fẹ́ kó bá mi láàní rí.
Bó jẹ́ rírà, bó jẹ́ wíwá, a máa rí.
Sórí ìwọ náà ti pariwo sí, sórí kò tí sọ, o ti sọ already.
Sorry sir. Bó jẹ́ rírà, bó jẹ́ rírà, ẹjọ́ tó ọlọ́ ẹjọ́ ẹjọ́.
Má sọ fún. Ẹ rọra sà, ẹ pẹ̀lẹ́ sà.
Yes, come in.
Yes sir, yes sir.
Hello? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kò sí wàhálà sà. Ẹ rí, mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí wàhálà ni pẹ̀lú mo ṣe ṣe, but problem gangan wà sà.
Ah.
Real problem wà sà.
Kí ló ṣẹlẹ̀?
Yes sir. Nínú amúrè, bọ̀bọ́ ìwà bá mi sìn, ó jẹ́ kí n mọ̀ pé ìbọn mẹ́rin ti mísìn bẹ́ẹ̀ tó wò dẹ̀ mọ́ bó ṣe rìn inú ẹ̀.
Ah.
Kó tó di wípé máa bẹ̀rẹ̀ sí ní pè mí pé kí ni mò ń wò tí irú ẹ̀ fi ṣẹlẹ̀, òun ni mo ṣe wá bá yín sà. Bẹ́ẹ̀ ni sà.
Ah, no. Ṣé kọ́mẹ́dì ló ń ṣe ní àbí kí ni?
À, ìtumọ̀ nǹkan tó ṣe ò yé mi sà. Mi ò mọ̀ tó ṣe sà.
Ah, no, kò possible.
Kò yé mi sà.
Pè fún mi.
Oh good sir. Yes sir. Yes sir.
Kò lè ṣẹlẹ̀. Ah, ah. Ìbọn mẹ́rin nínú amórè. Ọ̀rọ̀ àwàdà ló gbọ́dọ̀ jẹ́. Kò lè ṣẹlẹ̀.
Pè wọlé.
Ah.
Bọ́sọ̀hún.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó sọ lọ sà.
Ẹ́
Tọ́sán náà ní kíni ìbọn mẹ́rin sọnù lọ́wọ́ ẹ̀ nínú amórí òde mọ́ bó ṣe sọnù. Ìsọlẹ́nu ló lè máa jẹ́ fún mi torí èmi ni a máa.
ee jọjọjọjọjọ, ta ló wà ní amórì?
Yes sir.
Ẹ̀yẹn sà.
Ó ní
Báwo nìbọn mẹ́rin ṣe sọnù?
ọwọ́ ẹ̀ náà ni.
Mo ti bí gbogbo èèyàn náà kò yé mi sà.
Oh, ok, o ti ríṣẹ́ mi down. Mo mọ̀ pé o ti ríṣẹ́ mi sí ìwé ìròyìn, torí tó bá ti ríṣẹ́ mi sọ́dọ̀ àwọn tó ń ta pépà ni o ò jẹ́jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Ah, ìbọn mẹ́rin.
Àwọn tó ń ta pépà gan ò ní jẹ́ kí pépà miss.
Ok, ìbọn mẹ́rin. Ah, dismissal ló fi ń ṣeré yẹn. Ah, ìbọn mẹ́rin. Mo fún ẹ ní 24 hours kí n rí ìbọn yẹn. Alábí, Alábí, tó bá mojú ẹ̀ kó bá sọ̀rọ̀, ó ti lọ tán tí mi ò bá rí ìbọn yẹn.
Sir, sir, ẹ má bínú sir.
Á tún ṣẹ̀wọ̀n.
Ọlápọ̀ jẹ́ ọmọlúàbí sí mi, òun náà ni mo ṣe wá sọ eléyìí nítorí mo mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ èmi náà lè máa pè, òun náà ni. Ṣé wọn lọ ti fẹ́ tí ara ẹ gbọ́n sìn? Mo ti yanjú ara mi o lọ́dọ̀ ọ̀gá o.
Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ah, tí mi ò bá rí ìbọn láàárín 24 hours.
Let's go. Daddy, o ti kọ́ ọ̀gá bínú.
Ah, kí ló ṣe ara bí
Àwọn olóko fún.
ìbọn ọlọ́pàá? Ah, ah.
Dúró ná, kí ni wọ́n sọ?
Wọ́n pé wọ́n ti suspend mi, wọ́n lè ṣèwádìí lọ́tún lọ́sẹ̀. Bàtà wọ́n rí i pé gbogbo kí ni ẹ̀ náà wọ́n rí, wọ́n ti dismiss mi o. Ti dá mi dúró lẹ́nu iṣẹ́.
Ah! Ah, mo rógo. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn. Kí ló máa ṣe báyìí? Wọ́n dé dúró. Ah!
Farabalẹ̀, kò sí wọn táwọn àṣẹ náà solution máa wà náà ni. Torí mo mọ̀ kó lọ́wọ́ nú. Kí àmì wo kí ni ìwà? Báwo ló ṣe máa wá miss ní kí àmì? Ó lọ́wọ́ ló lọ́wọ́ dúró lọ́wọ́ dúró.
Ọlọ́run tí ó bá ṣe ti integrity tí mo ní ni ọlọ́wọ́ bá mọ ẹ̀wọ́n mi bá wà báyìí náà, ẹ̀wọ́n mi bá wà báyìí náà, ta ló fẹ́ máa bá mi gbọ́rú ẹ̀ náà?
Orí mi kọ̀, ìṣẹ̀dá mi gan kọ̀, ó ò ní ṣẹ̀wọ̀n lágbára Ọlọ́run. Ẹ ọkọ mi, kí la máa ṣe báyìí?
Iṣẹ́ náà èèyàn mi ló fẹ́ bá wà gbọ́ wọ́n mọ̀ ṣe tá à ń ṣe gbogbo wọn máa pariwo kiri gbòòrò níyẹn bíbí àpé ẹ kiri kan bọ́yìí máa ń ṣe nìyẹn, bọ́yìí máa ń tàbọ̀ tó tàbọ̀ pé ní òwò ó yẹ kó èèyàn mélòó fẹ́ bá mi gbọ́ pé mi ò mọ̀ kọ́kọ́ pa ẹ̀, èèyàn mélòó.
Wo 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 wo, ọ̀ní sórí tí gbogbo ayé ò bá believe ẹ, èmi trust ẹ o. Èmi mọ̀ pé o lè ṣe. Jọ má wà ronú, má wà darẹ̀ láàmú. Sórí bó pẹ́ bóyá, mo mọ̀ pé Ọlọ́run á bá wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Jọ nítorí Ọlọ́run, ṣó mi like ṣó fẹ́ kí mi náà máa kéde sábì kí ló fẹ́ kí mi like gbogbo nǹkan tó ń ṣe ẹ ọkùnrin ní now. You don't need all this, please.
Officer Muyiwa, láti ìgbà tí a ti ń bá aláyé ṣiṣẹ́, kò disappoint wa rí. A dẹ̀ máa ń enjoy gbogbo iṣẹ́ tá a máa jọ ń ṣe papọ̀ ni. Ṣó ti yẹ? I really appreciate wọn gan-an. I appreciate wọn gan-an.
Ẹ ní problem o. Ọlọ́run, ẹ ní problem rárá. Ṣe rí, èèyàn ò lè máa ṣe dáadáa bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí kó má máa rí dáadáa everywhere tó bá ń lọ.
So na ẹ̀yin náà mọ̀ ẹ̀mọ̀ pàtí wà pẹ̀lú yín tipẹ́ náà, and we do appreciate you guys kan ní Ọlọ́run bàbá wà pẹ̀lú yín má fọ̀.
Ṣe rí, gẹ́gẹ́ bí mo sọ pé ẹ ní problem, nǹkan tó wá gbé mi wá gangan ni ọ̀gá ni wọ́n rán mi sí yín. Wọ́n ní kí n wá ta yín lólobó lórí ọ̀rọ̀ kan ni.
Kí ló ṣẹlẹ̀ níta?
Ọ̀gá ní pé kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé láti ìsìn lọ, any operation tẹ́ bá ti fẹ́ lọ ṣe, kẹ́ ẹ máa make sure wípé ẹ̀ ń fún wa ní update ahead, ṣe get, so that àwa máa lè ṣe needful, ṣe understand?
On that note, mo lérò wípé ẹ̀yin ọlọ́pàá máa ní fixed schedule lórí bẹ́ẹ̀ ṣe máa ń ṣiṣẹ́.
Ẹ̀rọ ní point o.
Yeah.
Ẹ̀rọ ní point. Sórí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Àwa ọlọ́pàá a ní schedule bóníkálukú ṣe ń ṣiṣẹ́ squad by squad. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn nǹkan ti ń dàpọ̀, ṣe understand? Torí ẹ̀ ni ọ̀gá ṣe ní ká bá máa finá sórí òrùlé sùn wípé anytime ẹ bá ti rí pé ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ sọ fún wa ahead. So àwọn á lu agbára wọn, even tó bá jẹ́ pé àwọn nǹkan kọ́ ni wọ́n wà ní area àbí tẹ́ ti fẹ́ lọ ṣiṣẹ́ yẹn, ọ̀gá máa lè lo power tiẹ̀, á lè gba àwọn yẹn kúrò, á gbérú àwa yìí síbẹ̀. Ẹ ẹ̀ lè pàdé irú àwa yìí lọ́nà kẹ́ ẹ ní yù yẹ mọ́.
That means pé ọ̀gá ti máa rí àwọn ìṣẹ́dù yẹn, so ká bá máa kó sí páńpẹ́. Ó ti tán, ó ti yé mi.
ṣe get So nǹkan tí mo ṣe wá nìyẹn, mi ní láti tẹ̀ padà sí duty because my resume bóyá bí next 30 minutes.
Officer, officer, torí ìwọ gan o ti ń jọ ọ̀gá ẹ̀.
Ẹ ó dà.
Bẹ́ẹ̀ni, mo ní kí wọ́n gan ti mọṣẹ́ dáadáa, ṣùgbọ́n ilé ní tó wá yìí o ò lè lọ lọ́wọ́ òfò.
Àwọn kan lè wọ́wọ́ gan. Ó dúró sẹ́wọ̀n ikọ̀ òun kọ́ bala, ikọ̀ òun kéjò lọ́nà, kò sí ibi tẹ́ ẹ̀ nìkan ikọ̀ òun nìkan yẹ ẹ̀ ní problem.
Àkáǹtì ẹ̀ ní kò pè fún mi.
Ó yá, 01.
Oyin ò dẹ̀ ṣe kíá. Kí ló dẹ̀ ń wò báyìí?
But me, just take a look at me.
Wow, this is nice. Ah, yeah, nice girl, makes sense. Oh, okay.
I love it.
Nǹkan tó mọ̀ náà nìyẹn. Owó ni owó à ń bá mi náwó mi ni.
I'm picking it.
You picking it?
Yes.
No problem. No problem. I had them want to ti fi síbẹ̀ already.
So, please let me go in and restaurant the second half.
O tún fẹ́ wo another one.
Please.
Wo orú ètò ìṣe ìwé pé tó wá débẹ̀ ẹ̀ ń sìn Dayọ̀ náà wọ́n máa bínú ni, kí ni wọ́n á fẹ́ rà fún Dayọ̀ báyìí? Ẹ jọ
There are so many things here you can take. Perfume, roll-on, earrings. Ẹ̀rọ àwọn jewelry. Ṣé bóbìnrin náà làwọn náà?
Obìnrin lòun náà.
Àwọn máa like àwọn jewelries yìí.
Sorry, how much?
Price tag wà ń bẹ̀.
Ah, 50K. Ah, ó wọ́n o.
Ẹ lè check wristwatch now.
Ah, okay.
They will like
Ẹ jọ̀ọ́, àwọn wristwatch yìí, they are unisex, right?
Yes. Female náà wà ń bẹ̀.
35,000. Ah, ẹ̀kọ́ yín wọ́n díẹ̀ ń bí o.
But that me, just take a look at me.
This is beautiful. Ah, ah.
I love this.
Ah, ah.
Like I'm picking this.
You are picking this again?
Yeah.
Hey, Oyin, ṣé nítorí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́ ni? Nítorí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Ó má dùn nǹkan tó ti pick tán bàtà ti dé bíbáyìí.
Dá mi, owó yìí wà.
Sorry, how much is this?
But 5K náà ní púpọ̀.
Oyin 45K mo dùgbò aṣọ tó ti kó sí ìbàyìí. Ṣé fẹ́ dá mi ní gbèsè ni?
Owó náà.
Ṣé ìdúró ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́?
Ewo now, look at it. Owó ọ̀tẹ̀ now.
Ah, ah, ẹ wá, ara ń fún mi o. Ẹ dúró náà, ẹ jọ̀ọ́ sister, ṣé ẹ mọ ojú yìí before?
No, ẹ mọ̀ pé a ní a lot of customers tó máa wá bí.
Tó máa wá síbí.
Patronize wa.
Ọ̀pọ̀lọpọ̀ customer tó máa ń patronize yín. Oyin.
Bọ̀dá mi.
Dúró náà, ìgbà tá a ti ń gùn bíbá, ara ti ń fò mí sí ẹ. Ṣé kò ṣe pọ́kùnrin kan wà tó máa ń gbé ẹ wá síbi tó máa ń.
Oh, bọ̀dá mi, like it.
Ah, ah, oh, okay. Tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ náà ni kí n tún àdẹ̀mọ́ bí òyìn.
Yes. Thank you.
Nítorí ẹ̀kọ́ mo ṣe ń ṣiṣẹ́.
Thank you.
Nítorí ẹ̀kọ́ ni mo ṣe ń ṣiṣẹ́. Má pa mí. Eh, okay. But kí ni mo fẹ́ fún ra fún Dayọ̀ báyìí? Mo mọ Dayọ̀, Dayọ̀ ò ní jẹ́ kí n sinmi. Okay, let me go for this one. They said this about.
Price tag wà ń bẹ̀.
No, mo ti rí 35K. Please add it to the bill. I saw it too.
Junior, kí ló dé tó ojú ẹ̀ yìí, kí ló dé tó ń fẹ́ràn face ẹ̀ báyìí? Gbogbo ìlú máa dà náà, má worry. So very soon, èyí náà tó ṣe máa jẹ big chicken, big jollof rice. Ṣé ti yẹ ọkọ mi? Trust me now, ó dẹ̀ rẹ́rìn. Ó yá, jẹ bisikíìtì ọkọ mi, ó yá, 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 yá. Kí ló dé, Junior? Lókù ẹ yóò dáa. Jẹ bisikíìtì yìí náà.
Jẹ́ mo rò pé àwọn ọmọ ẹ̀ ti lọ school ló sọ fún mi ni.
Tí mi ò ṣe nìyẹn.
Daddy, wọ́n lé wa padà sílé torí owó school, ó ti pẹ́ ta ti sanwó.
It's okay, Tomi.
No, mommy, ẹ embarrass wa now. Àwọn ti sanwó school wa ní ọ̀rẹ́ wa máa fi wá ṣe yẹ̀yẹ́.
Junior, má worry, a máa sanwó school yín lọ́la.
Ṣé promise máa sanwó school?
Yeah, take your food. Ó yá, wọlé lọ, wọlé lọ. Junior, ó yá, bá bùrẹ̀ gbé drink ẹ̀. Ó yá. Ẹ mọ̀ ń bọ̀ àbá yín. Junior ò dẹ̀ rẹ́rìn díẹ̀.
Báwo làwọn school wọn ṣe ṣe báyìí? Ṣé bó ṣe wọlé ni? Bó ṣáà máa ń sanwó school wọn tẹ́lẹ̀ tí ò sí wàhálà tí mo tún máa ń tìpọ̀ fún wọn lọ́tún lọ́sì tó máa ń fi mí ṣe ṣáà máa lọ́tún lọ́sì tí mo dẹ̀ máa ń sanwó. Kí ni ìwà tó ń wù yìí náà? Ẹ́
Díẹ̀ má gbé yẹn wá o. Èwo ni gbogbo eléyìí? Ṣé ilé fẹ́ sọ fún mi pé ẹ̀ ń sanwó school ọmọ? Ṣé mi ò mọ̀ pé ẹ̀ ń ṣe déédéé ní school wọn ni? Èwo ni gbogbo ẹ mú nǹkan tí.
Wà á kó máa ṣe bó ń ṣe yín náà, ó ṣe bí ní kò jẹ́ ọmọ mi ló wá máa wà lé náà, ó ṣe torí pé mo dẹ̀ ní iṣu kékeré lọ́ṣọ́ṣì náà.
Ee, ọkọ mi, ṣé ẹ mú nǹkan tí dókítà sọ fún yín nípa ẹ̀ tí yín? Ṣé mo pé BP yín ò normal? Ẹ jọ̀ọ́, má sọ mí dòpò o. Jọ̀ọ́, má kó bá mi inú ilé yìí o. Ah, èwo ni gbogbo eléyìí tẹ̀ ṣe yín sí? Daddy Junior. Honey, hey, mo gbé o, honey. Daddy Junior, Daddy Junior, Daddy Junior, hey, kí ló ṣẹlẹ̀? Daddy Junior, ah, hey, mo gbé o.
Lọ́jọ́ wo nìyẹn? Gbogbo ẹ̀ ni mo ti sọ fóònù náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. O ti rí ṣá? Ok.
Ẹni àgbójú òkun lé ó jẹ́ ní ọjọ́.
Ẹ ibẹ̀ lọ́wọ́.
Kí ni problem ẹ? Off the engine.
Ẹ ṣe báyìí, what's wrong with ẹ? Why ìtẹ̀yìn gbá mọ́tò bẹ́ẹ̀ yẹn?
You are talking to a police officer like that? Get down!
What's your problem? Have it!
Orí o, keep quiet. Orí o, ṣé o fẹ́ gbá ọ́fíìsà ni? No, ṣé o fẹ́ gbá ọ́fíìsà ni? Wọ́n dá ẹ dúró bí o ò dẹ̀ dúró, o fẹ́ kọlu ọ́fíìsà bí? Get down! Get down! Get down! Get down! Bye bye. Súnmọ́ má fi kiri fún
Wọ́n ilẹ̀ ń ti mọ́tò bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ní kọ́tì ni.
Àwọn ọ̀nà ní kọ́sì.
Bẹ́ẹ̀ ni ilẹ̀ ń ti mọ́tò náà, náà ìkíni mi náà.
Wọ́n ní mọ́tò ẹ̀.
Bàbá yìí stupid.
Okay, Dàrú, èmi ò ní kọ́sìn. Ẹ̀jẹ̀ ọgbọ́n mọ́tò ẹ̀wọ̀n fún mi. Mo fẹ́ rí bàbá ẹ, mo fẹ́ rí àwọn èèyàn ẹ, mo fẹ́ mọ àwọn tó ní ẹ. I will gun you down. Èmi ló sọ fún. Odidi mi ló sọ fún yín pé mi ò ní kọ́sìn. You are very stupid. Ẹ̀jẹ̀ ní gbogbo mọ́tò ẹ̀wọ̀. Check everywhere. Check it, check it. Wọ́n bẹ̀, wọ́n bẹ̀, wọ́n bẹ̀, wọ́n kan tó wà valuable. Wọ́n bẹ̀. Ẹ fẹlẹ́ ilé tiẹ̀. O ti mú, o ti mú, o ti mú, o ti mú. Kò sápò, let's go, let's go.
Mi gbọ́ nǹkan tó ń sọ. Ló ṣẹlẹ̀, mi gbọ́ ẹ̀. Mi gbọ́ nǹkan tó ń sọ, ibo ló wà? Ṣé ilé junction ni? Ooo, kí ni gbogbo eléyìí báyìí?
Mo rí pé ó bọ́tà, ṣé kò sí?
Ah, wo, èmi ti fẹ́ máa lọ ibi iṣẹ́ ni, ọmọ pé afternoon mo wà náà. Afternoon mo wà, mi ti ń lọ nìyẹn.
Wọ́n náà wọ́n ti ń bọ̀, wọ́n náà wọ́n ní pẹ́ débí.
Wọn láwọn tí ń bọ̀, àwọn tí ń bọ̀, àwọn ò ní pẹ́ dé láti bí 2 hours ago tá ti wà ń bí. Ìwọ fúnra ẹ mọ̀ pé iṣẹ́ ìkó ṣiṣẹ́ wà, iṣẹ́ ìjọba ni. Ìjọ tó bá gbaṣẹ́ lọ́wọ́ mi, ṣé ṣọ́ọ̀ṣì máa sùn?
Ó dà ọkọ. Ó mọ nǹkan ṣo ṣẹlẹ̀, já fún 5 minutes. Ó ṣàmù pé tiẹ̀ náà là ń ṣe.
Ẹ mi ò jiyàn tí gbogbo wa náà ni tí wọ́n bá dá ó dàbọ̀, wọn ò gbọ́dọ̀ gbaṣẹ́ lọ́wọ́ mi náà ní jù. Ah, wo wo, sorry. Hello? O ti wà ní junction àbí? Ẹ máa bá ẹ̀sìn, máa fọ̀.
No, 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 no. Wo, má ṣe bẹ́ẹ̀ o. Jẹ́ ká dúró dé o, má ṣe bẹ́ẹ̀ yẹn o.
Yá wa ṣe báyìí. Yá ṣe báyìí. Ṣó yẹ tó bá ti dé, gbogbo àdúrà tó bá ti gbà fún ẹ mọ̀ kó máa dọ́dọ̀ mi. Ẹ máa dárúkọ mo sáà mọ̀ orúkọ ìyá mi, ọmọ gbogbo ẹ̀. Jẹ́ kán ṣe, èmi á máa ṣàmì lọ́nu mọ́tò bí mo ń lọ yìí.
Wàá máa ṣàmì lọ́nu mọ́tò.
Tàbí màá gbọ́, tàbí tó bá ti dé, kó gbé fóònù fún wọn, kó máa kọ́ mi lórí fóònù, màá máa ṣàmì yẹn lọ.
Má ṣe báyìí, ọkọ mi. Ẹ ló di ẹ, má ṣe báyìí náà, báwo ló yín ṣe báyìí? Ẹ báwo ló yín ṣe.
Ìyá mi, daddy wa dà?
Ẹ wo, ó ti bínú lọ. Kò sí nǹkan tí mi sọ fún tó, ó ti bínú lọ.
Kí ló máa ń ṣe daddy yín báyìí? Ṣe bọ́rọ̀ wọn náà là ń ṣe, ṣe bí tiwọn là ń ṣe?
Ẹ wò daddy, torí tó lọ, èmi ní kẹ́ ṣáà wò. Ẹ má wo títí ẹ o.
Mi ò kí tẹ́ ṣe pé mò ń bínú. Ṣe understand mi sìn? Ọlọ́run máa gbà gbogbo àkóso. Ṣe rí bẹ́ẹ̀ ṣe pèmí pẹ́ ti wà ní church, mo kó ní program tí mo wà ní. Mo kó ní ṣe ń sáré bàbá kí n tẹ̀lé bá wọn, kí n lè bá wọn. Bọ̀tẹ́ bíbà ló bà kò tí bàjẹ́. Ẹ máa bọ̀ nílé. Mami, ẹ ní láti máa bá daddy wa sọ̀rọ̀ dáadáa. Ṣe rí ohun gbogbo láyé yìí tó ti dára, ó ń fẹ́ àdúrà. Èyí tó tún ti dára sí, ó tún ṣe kí ni o, tó ń fẹ́ àdúrà. Gbogbo ìbínú tí wọ́n ń bí yẹn kò yẹ kí wọ́n máa bí i. Ẹ mọ̀ pé torí tiwọn náà ni gbogbo ohun tí à ń ṣe yìí. Kò yẹ kí wọ́n máa bínú bí wọ́n ṣe ń bínú yẹn. Ó dẹ̀ yẹ kí wọ́n súnmọ́ Ọlọ́run wọn ni. Bẹ́ẹ̀ ni pé rántí Ọlọ́run rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ bí ò tí ì dé. Àsìkò tó yẹ kí wọ́n súnmọ́ Ọlọ́run rèé. Ṣùgbọ́n àwọn ti gbé iṣẹ́ yẹn ju Ọlọ́run lọ, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò máa sẹ́ni tí ò nógun. Kò sẹ́ni tí ò nógun, pàápàá irú iṣẹ́ táwọn ń ṣe yẹn, ogun pọ̀ nídìí ẹ̀ gan o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé kò farapamọ́ jẹ wá níyà. Òun ló jẹ́ kí irú ìran tọ́lọ́run fi hàn yín kó máa ṣẹlẹ̀. Táàdé ń gbàdúrà lé lórí. Wákàtí mélòó la fẹ́ lò láti gbàdúrà fún wọn tó fi bínú lọ? Ẹ ní láti máa bá wọn sọ̀rọ̀, ṣé ti gbọ́? Ẹ ní láti máa bá wọn sọ̀rọ̀. Ó dẹ̀ yẹ ká máa súnmọ́ Ọlọ́run wa. Ká máa súnmọ́ Ọlọ́run wa gidigidi. Yàtọ̀ tó bá pé wọ́n ní nǹkan mi tí wọ́n gbàgbọ́. Bọ̀ tó bá pé orúkọ Jésù náà ni wọ́n gbàgbọ́. Tó bá pé nínú Jésù náà ni ìgbàgbọ́ wọn wà. Ó yẹ kí wọ́n súnmọ́ Ọlọ́run ni o. Bíbélì pé ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Ó yẹ kí wọ́n súnmọ́ Ọlọ́run kán lè máa gbàdúrà àdúrà ààbò pàápàá lórí iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Ẹ túbọ̀ bá wọn sọ̀rọ̀ o.
Ẹ ṣé gan sà. Ṣé rí, mo kúkú ń bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó gbọ́. Ṣùgbọ́n àdúrà tèmi ni pé kí ogun èṣù báyìí kó má borí wa.
Lágbára Olúwa, gbogbo èṣù ò ní borí wa.
Àmín Jésù.
Lórúkọ Jésù, èṣù ò ní borí wa. Ẹn tó tún kù tẹ́ bá ṣe ni pé ẹ máa fi ọ̀rọ̀ wọn sínú àdúrà. Ẹ máa sọ fún Ọlọ́run kọ́lọ́run gba ọkàn wọn. Bíbélì pé ọkàn ọba ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rí, Ọkàn bá ó ṣe kí ni ó ń dàgbé, kò sí ọkàn ẹni tí ò sí lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa Olúwa bá mi wọ ọkàn ọkọ mi, Olúwa gba ọkàn ọkọ mi, Olúwa wọnú ọkàn ọkọ mi, Ọlọ́run á sì ṣe é. Ṣe rí, lóòótọ́ ni wọn ò ráyè wá sílé Ọlọ́run, ṣùgbọ́n wọn náà wúlò fún Ọlọ́run, wọ́n wúlò fún Ọlọ́run. Kí wọ́n wá wúlò, kí wọ́n máa wá yẹn gangan ló dára, torí pé bá a ṣe ń wúlò fọlọ́run, ara wa là ń wúlò fún. Kristi adéwàmú ojú òní tìyìn. Ẹ gbà omi yẹn nìyẹn. A ti ṣe gbogbo àwọn ètò àdúrà tó yẹ kí a ṣe sísè, ṣùgbọ́n ó kù kan táwọn fúnra wọn máa ṣe. Mo mọ̀ pé shower lè máa lò nílé, but ẹ má lè shower this time around. Ẹ bá wọn pọ̀ mi sínú basin, wọ́n wá da omi sínú ẹ̀, wọ́n wá kọ Psalm 143 ní ẹ̀ẹ̀mẹ́ta sí. Tá bá ti wá wẹ̀ tán, ṣó ti yẹn mà, wọ́n wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Wọ́n gbàdúrà gbogbo ogun, kọ́lọ́run bá wọn ṣẹ́gun ẹ̀, wàhálà, ogun àkóbá, kọ́lọ́run bá wọn ṣẹ́gun ẹ̀, kí wàhálà má dé bá wọn lẹ́nu iṣẹ́, kọ́ má ṣòro nínú ilé wọn. Wọ́n gba oríṣiríṣi àdúrà yẹn. Oh my God! Tí wọ́n bá ti ṣe ohun tí mo ní kí wọ́n ṣe, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá kò sùn, Ọlọ́run àwọn wòlíì kò sùn. Mo mọ̀ pé dájúdájú lótìtọ́ gbogbo ogun yẹn máa ṣẹ́ dànù. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wọn, ó ṣe kókó o, káwọn fúnra wọn gbà á, kán gbà á tọkàntọkàn, kán fọkàn wọn gbà á gidi. Ẹ pé Ọlọ́run á ṣèyanu. Kristi adé jẹ́rìí ara ẹ. Jẹ́ àgbàdua ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Ọlọ́run apẹ̀lẹ́, Olúwa gbà ọpẹ́ wa lórí ìdílé, Olúwa gbà yín wa.
Àmín Jésù. Àmín Jésù.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ogun ò ní borí yín.
Àmín.
Ogun ọ̀tá ò ní borí yín.
Àmín.
Ogun èṣù ò ní borí yín.
Àmín.
Ọlọ́run ààbò kò ṣààbò lórí yín.
Àmín Jésù.
Ọlọ́run gbọ́ àdúrà láyé lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ah, ọ̀rọ̀ ẹ ṣé o. Alẹ́ àdúró. Ẹ ṣé kì í ṣomi tí ìyá ẹ ní kí n fi wẹ̀ ni mo wọ̀nyí? Ah, ẹ wo, same thing náà ni o. At least mo ti fi fọ́nù. Kò sí wàhálà. Ẹ ah, ní ọ̀nà tó mi tẹ́lẹ̀ náà. Ah, àfi kí lọ tọ́jú kéèyàn. Kí tọ́jú ẹ kó gbọ́dọ̀ mọ̀. Ẹ màá ní mo ti fi wẹ̀, mo ti fi wẹ̀. Kéda sọnù. Ká ọ̀gá o ká.
Ọkọ mi, Àdìsá Adé, sórí ìrònú ó tún máa ń ba nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ni. Hey, ó dẹ̀ yí ẹ o. Ó mọ iye owó taná sí bíbá. Ó mọ iye stress tèmi fún ara mi tí mo go through. Kí n máa pòyì lọ, kí n máa pòyì bọ̀. Ó dẹ̀ mọ̀ pé kò easy o. Àdìsá, má mà kó bá mi. Má ṣàánú mi. Ọpẹ́ mà ló yẹ ká máa dá fọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni, ipò Ọlọ́run ò jẹ́ kó ju báyìí lọ.
Àdúpẹ́,
Tó bá ju báyìí lọ, kí la fẹ́ bọ́lọ́run fà?
àdúpẹ́, kò sí, kò sí. Ah, mo ṣàdúpẹ́ tí yóò ṣe pé àti dẹni àkọlẹ̀ bọ̀. Ọpẹ́ náà ni èmi Àdìsá Adé. Sọ ẹ pé mi ló máa fi ṣe father of the day ní school àwọn ọmọ mi. Kò sí nǹkan tó ṣe tí wọ́n ń pè mí. Màá mọ owó, màá mọ́ra. Mo wá di ẹni tí pé school kan náà yẹn wọ́n lé àwọn ọmọ mi jáde. Àdúpẹ́, àdúpẹ́,
Ọkọ mi, sórí ìgbàgbọ́ ní ká lọ ní sí Ọlọ́run wa.
àdúpẹ́ o.
Torí òun nìkan ló lè gbà wá. Òun lọ́ba tó ń tún nǹkan ṣe ní ayé. Òun nìkan ló lè ṣe o. Jẹ́ ká nígbàgbọ́ sí i. Sọtẹ́mi dẹ́ ní gbàgbọ́ pé kò sí nǹkan tí ò lè ṣe, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ máa dá. Àdìsá, má má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Má kó bá mi. Má sọ mí dopò ọ̀sán gan-an.
Ó ṣe, ó ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Kó àdúró tì í.
Bákújọbìnrin mi àti sáré àti sáré. I'm very grateful. Lọ́sọ̀lẹ̀ sọ̀rọ̀.
Ìgbàgbọ́ ẹ̀ jó rọ̀ mọ́ tọlọ́run. Fi gbogbo ìgbàgbọ́ ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Èmi tí mo pé mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo nǹkan tí ó tún máa ṣẹ́kù lágbára Ọlọ́run. Ṣó ti yẹ? Kí ni kí n lọ bẹ́ẹ̀ ṣe? Kò sí nǹkan tó fẹ́ jẹ tí mi ní lọ ṣe wá.
Ẹ kò tí yá.
Doctor, wọ́n ní ẹni kí wá rí yín.
Nítorí ọmọ yín ni mo ṣe ní kẹrí mi. Ojú ẹ̀ méjèèjì yẹn ti wà affected.
Ẹ doctor, ṣé ẹ ti yẹ̀ wò dáadáa, ẹ fi mọ̀ pé ojú ẹ̀ ti wà affected, àbí ẹ kàn ń decide lọ́kàn yín pé ojú ọmọ mi ti wà affected torí kò tí ì yé mi?
In fact, kò tiẹ̀ ríran gan mọ́ báyìí.
Ẹ ní sùúrù, ọmọ mi ò ríran mọ́.
Kò ríran mọ́ báyìí. Ẹ calm down.
Ṣé ẹ ti ṣúọ̀ ní àbí?
Ẹ calm down, ẹ calm down. Ṣẹ̀rí first tí wọ́n fi ìdí ìbọn gún lójú yẹn, ó ti affect àwọn bones ojú ẹ̀. Àwọn muscles yẹn dẹ̀ ti collapse.
Ó ti kó bá mi ọdọ sí, ó ti kó bá mi, ó ti kó bá mi, ẹ ṣàánú mi.
Calm down.
Ó ti fọmọ mi sókùnkùn ayé, ẹ gbà mí o.
Ma'am, calm down. Ìyanu máa ṣẹlẹ̀, ẹ má worry. Nǹkan tí màá ṣe fún yín nísìn, máa contact àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ optician abroad.
Mo gbé.
So tó bá jẹ́ best place láti fly ẹ̀ lọ, I will tell you. So màá bá yín gather àwọn information yẹn before daybreak. I will give you feedback. Sorry ma, sorry.
Mo gbé. Ẹ jẹ́ kí n rí, má ṣàlè rí.
Come down! Come down! Where's the money? Where's Kosikini? Where's the money? Oh yeah, where's it? Oh yeah, where's it? Oh yeah, see. Guys, movement. Tó bá pariwo bá fi mọ́ fọ́ orí ẹni. Movement.
Owó company. Owó ọ́fíìsì. Ó lè ní, ó lè ní, ó lè ní. Wọ́n rọ́ọ̀bù mi ní wọ́n ti gbówó mi lọ.
Just now.
Tàbí bẹ́ẹ̀ ni sà.
Mọ́tò, mọ́tò.
Mi ò tiẹ̀ mọ̀, ọ̀dà pé jíìpù lẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbá bí, wọ́n ti gbá bí.
Oya, let's go, let's go.
Yes.
Ah,
We need to them.
Fọkọ, fọkọ, fọkọ.
Go, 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 go.
Move it. Hello, Brado. Ẹ lọ block junction road 12. Ẹ lọ block ẹ mọ́lẹ̀. Yeah, road 12. Good.
Who is this? Oh, ìbọn tí lélẹ̀. Wọ́n ṣe rè
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ jápa, ẹ jápa, ẹ jápa, ẹ jápa, ẹ má gbọ́.
Ikú bẹ̀ṣẹ̀. Àlàbí o.
Ibo ni wọ́n wà báyìí? Mo sọ fún ẹ náà, mo ní mo wà ní sitting room kó máa bọ̀. A máa tóun. Ó mì pé ìyàwó mi, she's in the room. Ló fẹ́ bá sọ̀rọ̀ ni. Òun náà ló ń bọ̀. Pẹ́ pè mí ṣoṣo, má bọ̀, má bọ̀. Babe. Oh, babe, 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 babe.
Wo bí, má baby mi, má baby mi rárá àti rárá ni. Ṣó ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Look here, I'm tired.
Tired of what?
How could you ask me tired of what?
I am tired of you. I am tired of this relationship. Ó ti sú mi, as in mi ò ṣe mọ́. Wo bí ibi bye bye lolúwa ràn mí lọ́wọ́ dé.
Ṣé mo what are you talking about? What are you talking about? Ṣé mo ṣe ni?
How could you ask me what am I talking about? Like, how could you ask me such?
Because I don't understand.
Look here, do you expect me to sit here and watch you kí ayé ẹ bàjẹ́ báyìí, kó bàjẹ́ dé half báyìí, ó kú kó bàjẹ́ tán, quarter to finish ló wà, kí wá jókòó tiẹ̀? Excuse me, young man, watch me while I move. Oh, my bad. Mo ti gbàgbé pé o ò ríran. Nonsense.
Ah ah, Sáládé, kí ló ṣẹlẹ̀ bó lẹ́ ń lọ?
See, listen. I'm not in the mood for all of this at all. I don't even have time for this.
But what happened? Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀ náà. Sister Láìdé. Ẹ gbà mí. Sister Láìdé, ẹ̀gbọ́n mi ńkọ́? Bọ̀dá mi! Bọ̀dá mi! Bọ̀dá mi. Bọ̀dá mi, what kí ló ṣẹlẹ̀ náà? Mo rí Sister Láìdé sí bí mo yín ń bọ̀. Tí mo yín bá wọn sọ̀rọ̀, wọ́n yìí dá mi lóhùn. I don't understand what happened between you guys. Kódà gan mo tún rẹ́rù lọ́wọ́ wọn tó ń gbẹ́rù jáde.
I don't understand. Ó débi báyìí sí àjọ jókòó sí sitting room and she entered into the bedroom.
Okay.
Tó máa bọ́ síta, mo kàn notice pé ó ń drag nǹkan kan ní. Babe, what's on ground? Where are you going to? What's happening? Ó sọ̀rọ̀ tí ó sọ tán, ibà ayé mi ti bàjẹ́. Ó ní ayé mi ti bàjẹ́.
Bọ̀dá mi, ṣé kìí ṣe pé ẹ ṣe wọ́n tíṣà?
Ìwọ náà tún sọ yìí. Ìjọba ò ní mo fẹ́ ṣe ní ipò tí mo wà yìí. Tàtú nìyẹn. Tàtú nìyẹn.
She's the one. Sister, no, ẹ calm down, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Láìdé. Láìdé. Ọmọdé.
Take it easy, ẹ jókòó, ẹ jókòó.
Hello, mommy. Hello, ma. Ẹ ṣé, mo ti ń bọ̀. Mo ti fọwọ́ rí burúkú ara ẹ̀.
Sister Láìdé, Sister Láìdé. Gbogbo lè tẹ̀ ń ṣe yóò necessary now. Àbí tó bá ẹ̀gbọ́n mi ni wọ́n. Tó bá ṣẹ̀yìn, you call me, you talk to me, then I will call him and talk to him. He's my brother.
Oyin, are you stupid? No, are you not? Ah, mo ní mi ò ṣe mọ́. Ṣé wọ́n sọ ẹran kan mọ́kàn kíkọ́ kọ́kọ́ pa ni? Ah, ah. Take a look at your brother. Ẹ́ ṣé ọ̀rọ̀ relationship ló kù lọ́rọ̀ ẹ̀? Àbí kẹ́ wá àtúnṣe sí ọ̀rọ̀ ayé ẹ̀ tó ti fẹ́ bàjẹ́, tó ti fẹ́ dojúrú tán? Excuse me, young lady. Sórí níbi tí mo dé yìí, wá sí mi ni mo wà yìí. Eh? Would you ever pray to get married to a blind man? Excuse me.
Oh, no. Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, please calm down. Please calm down. Everything will be fine. I'm a lady. I will go meet her and talk to her. Oh my boy, trust me. Please.
Everything is fine. I know everything will be fine. Can you just get me something? I want to end it all.
Oh no. Bọ̀dá mi, suicide is never an option. Please. Everything will be fine.
Ah! Oh, Jesus.
Tayo, just tell me wípé gbogbo nǹkan tó ń sọ pé irọ́ ni. No, just tell me pé irọ́ ló ń pa mọ́ ẹ pé o ò ṣe. O lè ní ẹ. Sọ̀rọ̀ náà. Ṣé o lè ló ń jà? Ha. Táyọ̀. So gbogbo wípé ẹ̀ ń lọ sí Turkey, nǹkan kan ló ń rajà wálé yẹn, ó tún ní nǹkan míì tó ń ṣe ní under. Eh? Gbogbo import wọn export nǹkan kan yẹn, so nǹkan míì tún wà lọ́dà tó ń ṣe. O lè ní ẹ́.
I'm sorry.
Sorry for what? No, tell me. Sorry pé òun jalè.
No. If there's anything, anything at all tó lè ṣe fún mi, kí n fi kúrò nínú gbogbo nǹkan tí mo kóra mi sí yìí, I wouldn't mind.
Èmi, anything tí n bá lè ṣe fún ẹ, ó mọ bí mo ṣe love ẹ, wo jẹ́ kí n sọ fún ẹ, mọ́mì ti gbọ́n lé. Ó mọ bọ́n ṣe like ẹ gan, bọ́n ṣe fẹ́ràn ẹ sí, wo wọ́n ti wọ́n mi, wọ́n ti sọ fún mi pé àwọn ò fẹ́ rí èmi àti ẹ papọ̀ mọ́. Gbogbo eléyìí tí mo wá wọ̀ ẹ́ bíi pé ẹgbẹ́ kí n sọ pé bá ìfẹ́ tí mo ní sí ẹ pé mo ṣì kí ẹ díẹ̀, mo ṣe wá, mo sì ò gbọ́dọ̀ mọ̀. So, and I'm telling you right now, see, today will be my last day for coming here to check up on you. So, mi ìmọ̀ kó lè ló ń já nǹkan mi ló sọ fún mi.
Sorry.
Mi ìdẹ̀ lè máa bá olè jọ ṣe papọ̀. No, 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 no. Kò lè work. Ẹ ó mọ bí mo ṣe love ẹ now.
Dayọ̀. Ṣé o rí fún mi?
Ẹ gbà.
Wo má tiẹ̀ wọrí, ó mọ nǹkan. Bá mi pe nọ́mbà ọ̀rẹ́ mi lórí fóònù.
Ta nínú wọn?
Ọ Yínká, bá mi pe Yínká.
Ewu náà Adéyínká. Adéyínká méjì ló wà níbí báyìí. One and two.
Bá mi pe Adéyínká one, ó máa ring. Oh.
Kí ni ìtumọ̀ ògbélé? Kí ni gbogbo eléyìí? Èmi ò fẹ́ kún nínú ilé yìí ò bá ń gbé fóònù wẹ̀. Bá ń gbé. Ó yá, wọnú ilé lọ.
Oh.
Kí ló tún ṣe ẹ́? Kí ló tún ṣe ẹ́ báyìí sìn?
Màámi, màámi, ẹ dákun. I'm tired. I'm frustrated.
Ha.
Ayé ti sú mi.
Ha.
Màámi, ó ní pé ayé mi ò ní ìtumọ̀ mọ́.
Yé sọ̀rọ̀ ọba, yé sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí síra ẹ̀. Yé sọ̀rọ̀ báyìí síra ẹ̀.
Ẹ kò ní kí n máa sọ̀rọ̀ ni. For the past 3 months, yẹn ti ń gbé mi kiri. It is money, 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 money. Mami, kí ni kókó ayé tí yóò wá tí yóò sójú? I'm just tired. Can you imagine? I can't even operate my own personal phone. I can't walk. I can't do anything.
Ọkọ mi, ní sùúrù. Ní sùúrù. Èmi ò fẹ́ nǹkan tó ń ṣe yìí o. Má jẹ́ kó sú ẹ. Ọlọ́run ò dójú àdúrà tiwa rí. Mo fẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run. Ṣé bọ́ tí ní ká fly out? Owó iná ni mò ń wá kiri. Má tún owó yẹn jọ and I'll fly you out, my son.
Mami, ẹ má jẹ́ ká tóra wa. Ẹ ti náwó, ẹ ti nára. Mo ti náwó gbogbo tó wà ní àkáǹtì mi, mo ti fẹ́ ná tán. Ìfúyà ti fẹ́ rówó.
Ọkọ mi, ní sùúrù. Sórí, Ọlọ́run tá à ń sìn kò fìgbà kankan dójú àdúrà tiwa rí lọ. Ó ṣáà níbi tá a ti ń bá bọ̀ ká tó débi tá a dé yìí. Ó ṣáà ní bó ṣe bá wa ṣe. Ó máa bá wa ṣe léyìí náà.
Mami, I'm tired. Ayé ti sú mi, ayé mi ò ní túmọ̀.
Ayé ò ní sú ẹ, ọkọ mi, má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ayé ò ní sú ẹ, ní sùúrù, ní sùúrù, mo ṣáà ń bẹ̀ ẹ́ ní sùúrù.
Yeah. Wọ́n lẹ́nìkan fẹ́ bá wa sọ̀rọ̀ nínú yìí. Ah, officer. But I thought you said one of the criminals ready to talk to us.
Yes, sir.
So what is going on here? Àwọn eléyìí ò tí ready now.
The lady, sir.
The lady? Oh, I'm listening. Kí ló ṣẹlẹ̀? Wọ́n kọ́ mọ́ bá sọ̀rọ̀ ní kí ló ṣẹlẹ̀? Oh.
Rọra o, ẹ rọra o, ń gbà kí ni báyìí.
Kò sí problem. Ó dà pé ẹ ṣì need kan yìí torture yín àbí? No problem. Pa àwọn guys nǹkan lọ torture wọn.
Excuse me, excuse me. Ẹ jọ̀ọ́, máa sọ̀rọ̀.
Mi ò gbọ́. Wàá ṣe kí ni? Ó yà wẹ̀rẹ̀ ni. Àbọ̀dọ́ ní kúrò lẹ́yìn ni. Ìwọ fẹ́ sọ̀rọ̀. Ìwọ fẹ́ sọ̀rọ̀ ní mo tẹ́lẹ̀ ìbọn yẹn àìṣe fúnra wa ni. Àìṣe ìbọn yẹn fúnra wa ni. Mo fẹ́ sọ̀rọ̀. Ah! Wo bí? Má jọ̀wọ́. Má jọ̀wọ́.
Ètí ń dùn èmi, kí ló ṣe é náà? Oh, now I understand.
Ọ̀rọ̀ yín ti yé mi báyẹn sìn. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. This man, take him out.
Mr. Man, get up! Ah, ó ga gan o, àtẹ̀yìntọ̀ àtẹ̀yìntọ̀ lásán lásán ìwọ ẹ sọ̀rọ̀. Ah! Ee! Ah!
See, tó bá kọ̀ tó refuse láti sọ pé ó fẹ́ sọ òótọ́ fún wa, believe me, o kàn ń dílé ara ẹ̀ síbí báyìí ni o. Yeah, ìyà ń jẹ yín lọ́nbí báyìí nìyẹn. But èkejì, tó bá sọ òótọ́, believe me, ẹ ní pẹ̀kẹ́ tó kúrò níbí báyìí. In fact, ìyà yín gan lọ́dọ̀ ìjọba, wọ́n máa reduce ẹ̀ ni. So ṣó wá dáa kí wọ́n máa jìyà níbí báyìí? Àwọn tẹ̀jọ́ ń operate, you understand? Tó yìí wà ń gbòòrò tó sì ń ṣe fàájì. Ó lè dáyà yẹn jẹ mẹ́rin. So best thing for you now, tell me the truth. Bẹ́ẹ̀ ṣe ń get our weapons yìí. From there, I will take it up. So now, báwo lẹ ṣe ń get our weapons yìí?
Okay. Mo máa sọ̀rọ̀.
God.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọlọ́pàá kan ló máa ń fún wa níbọn yẹn.
Okay. Wait a minute. Ọlọ́pàá.
Alábí, ìwọ ni imú mà ní ká o. Ìwọ ló wọnú amóre tó lọ kó ìbọn mẹ́rin tó dé mọ́ tí ojú ọmọ Olúfẹ́mi yẹn tó mọ́ tójú ẹ rí.
I'm sorry, sir.
Èèyàn máa ló le o.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn báyìí ló yà. Ṣé irú ẹ lè ṣerú nǹkan báyìí? Ọlọ́pàá tó ń bọ ọlọ́pàá nínú jẹ́ òun ni irú yìí. Irú yìí lẹ máa lọ lé onílé, tẹ́ máa lọ lé onílé láì ní search warrant lọ́wọ́, tó yẹ pé ogun àti ẹ bá bá nu ilé yẹn lẹ máa máa dọ̀tí, lẹ máa máa bú wọn, lẹ máa ṣe bákan. Ó dájú o. Ó dá Alábì, báwo ló ṣe rí kọ́kọ́rọ́ tó fi wọnú ilé yẹn?
Ọ̀gá, mo duplicate ẹ ní.
Ẹ́
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
yàyàyàyàyà o. Mo ti ń gbọ́rọ̀ ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, mo ti ń gbọ́, ṣùgbọ́n nígbà tí mi ò rí ẹ́ ń bì báyìí mú, mi ò lè gbàgbọ́. Ṣùgbọ́n mo wá ń retí irú ọjọ́ èní tí irú eléyìí máa ṣẹlẹ̀ ni. Ó kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí rárá. O kú mọ̀ pé kì í ṣe bí báyìí ni wọ́n ti mú àwọn tí ó jalè tí wọ́n dákọ ẹ̀. Division míì lọ́hùn ni wọ́n ti mú wọn.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ pé bọ́n ṣe mú wọn lọ́hùn tí wọ́n send sí wá ń bí bẹ́ẹ̀ náà ti máa send sí Àbújá. Tó lọ́n bá kú ẹyọ mo tiẹ̀ mọ̀ o ò lè yọ ń bẹ̀ náà.
Ah!
Àwọn àbáwò lè fẹ́ yọ ń bẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ẹ́
This is what you can do. Please, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́, ẹ wo, mo mọ̀ pé mo ti bà ọlọ́pàá lójú jẹ́. Mo mọ̀ pé mo ti wo ìwà tí ò dáa. Àmọ́ àwọn tí mo bá rìn ní influence burúkú sá.
Alábí, Alábí má.
Mo mọ̀ pé ọlọ́pàá burúkú ni mí, mo mọ̀ pé ọlọ́pàá òṣì tó ń bọ ọlọ́pàá jẹ́ ni mí. I know a lot of things that ti ṣe. Mo ready láti confess fún yín. Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ kàn mú mi bí àbúrò, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí.
Alábí, má jẹ́ kí n bínú sí ẹ o, má jẹ́ kí n bínú sí ẹ o.
Ah! Ẹ má bínú. Sir,
Tó mọ̀ ó mọ̀ pé tí n bá bínú ò ní láìkẹ́ rárá.
mo mọ̀ sir.
Tó bá dé Àbújá, tó lọ́n bá kó ẹyọ òyọ náà nìyẹn, tó lóun bá kó ẹyọ Ọlọ́run ò kó ẹyọ nìyẹn. Ọlọ́pàá tó ń bọ ọlọ́pàá nu jẹ́ ni. Ẹ̀yin lẹ́ẹ̀ kì í jẹ́ kí ọlọ́pàá kó yàn ṣe. Ẹ̀yin lẹ́ máa jẹ́ káwọn aráàlú máa sọ̀rọ̀ sọlọ́pàá.
Ah!
Alábí, kó wájú mi,
Ah, sir. Ah! Ẹ ti bà ayé mi jẹ́ ẹ̀gbọ́n nìyẹn ọ̀gá.
kó níwájú mi.
Ọ̀gá, ẹ ti bà ayé mi jẹ́ gangan nìyẹn. I'm sorry, please. Ẹ jọ̀ọ́.
Alábí.
Sir, sir, ẹ jọ̀ọ́ sir.
Hello, sir. Ẹ kú jọ́ mẹ́ta, sir. Mo wá okay, sir. Àwọn family tí náà kọ́, sir. No, no problem, we are fine. Oh, Tuesday tó ń bọ̀ yìí. Okay, sir. Kò sí wàhálà, sir. All right. Deal, sir. Okay. I'm around Tuesday. Are you too, sir? Ẹ ṣé gan, sir.
Ọkọ mi ta ni ṣé pásítọ̀ ni?
Ah, pásítọ̀ kọ́ o.
Táwọn
Ọ̀gá mi níbi iṣẹ́ ni o.
ọ̀gá ẹ̀ níbi iṣẹ́.
Yes, àwọn náà.
Kí ló ń pè é fún?
Ah,
Ṣebí àṣírí ẹni tó ta ìbọn, àṣírí ẹ̀ tuntun wọn ti mú jọ, kí ni tí wọ́n tó tún pè ẹ́?
àṣírí ẹ̀ ti tú lóòótọ́, ṣùgbọ́n bọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n máa book appointment pẹ̀lú mi fún Tuesday tó ń bọ̀ yìí ni.
Fún kí ni?
Ah, a dúpẹ́ pé Ọlọ́run ti fi ojú àṣebí hàn.
So bọ́yìn sọ ìṣá, ó dà pọ̀ fẹ́ yẹ kí n padà sí ibi iṣẹ́ because lára àwọn junior officers wa kan ti ta mí lólobó pé ó dà pọ̀ fẹ́ pè mí padà.
Kò possible. So tó bá pè é padà, wọ́n náà padà. Pẹ̀lú gbogbo nǹkan tójú ẹ rí. Pẹ̀lú ìyàwó ẹ tí mo gbà, wá ọkọ mi, má fi mo dákú ṣeré o. Gbogbo nǹkan tí mo pass through yẹn mi tún lè tún pass through o. Má try ẹ o. So wàá wá padà síbi iṣẹ́ yẹn.
Àdúnadé, ṣó nǹkan nǹkan láyé yìí máa ń fi jà fọlọ́run jà ni. Ẹ̀tọ́ lọ́ba lè ti gbèjà ẹ̀, kí nìkan tó tún fẹ́ ẹ? Ọlọ́run ti gbèjà wá. Gbogbo àdúrà gbogbo wọn tó ṣe òun náà ló jẹ́ gbogbo wọn tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Ah, ìwọ nìkan láti jọ́ yìí, ìwọ ló ń dágbé, ló ń dáfà lórí ọmọ, lórí èmi fúnra mi pẹ̀lú gbogbo wàhálà tí wọn kò mẹ̀ sí. Ọlọ́run wá yọ mí. Compensation lélẹ́yìí. No, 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 gbogbo tó jẹ mí ló máa fún mi. Promotion tẹ́lẹ̀. Honestly, jọ̀ọ́ gbogbo ẹ̀ náà tá bá gbà, tá bá jọ jókòó táwọn tá fẹ́ fi ṣe nǹkan ribiribi ni. A lè wá ṣiṣẹ́ pé kó dé level kan bóyá the next 2-3 years ti máa retire náà kó yẹ ká mọ̀ pé nǹkan ti wá bọ̀ jẹ́ àgbà ẹ̀tọ́ wa ni.
Ọkọ mi, ẹ̀rù ń bẹ̀ mí o.
Láì kẹrù báyìí, ẹni tó bá lọ lọ́hùn jogún fò. Ọlọ́run ló gba ó dà tó ló dì mí bá ti lọ nǹkan.
Ah, láyé Ọlọ́run
Ẹ̀hẹ́n, ta ló fẹ́ pè? Ta ló fẹ́ pè? Jẹ́ ká gbà á. Ṣó ti yẹ?
Olúwa ń ṣe, Olúwa ń ṣàmàfiṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀.
A máa fi ṣọ́ gbogbo wa.
Àmín, àmín, àwọn tó kàn ń sọ bẹ́ẹ̀.
Ikú bẹ̀ṣẹ̀. Àlàbí o. Ikú bẹ̀ṣẹ̀. Ẹni àgbójú òkun lé, ó jẹ́ ní ọgbà.
Bólú. Bólú.
Good evening.
Good evening.
Ẹ jọ̀ọ́, mi ò mọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn.
Bólú, èmi ọ̀rẹ́ Káyọ̀dé ni.
Ẹ Káyọ̀dé.
Yes.
Káyọ̀dé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Voice tí mò ń gbọ́ yóò jọ voice Káyọ̀dé Akínkúnmi.
Yeah, you are right.
Káyọ̀dé Akínkúnmi.
Yes.
Káyọ̀dé!
Bólú, I'm here. What are you doing?
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe sùúrù.
Káyọ̀dé!
Ẹ̀gbọ́n mi
Hello.
Káyọ̀dé!
náà, wọ́n ṣe sùúrù.
Bólú, èmi rè now.
Ìgbà wo ni ó dé Nàìjà?
Ẹ̀gbọ́n mi, ẹ calm down.
Bólú.
Káyọ̀dé! Káyọ̀dé!
This is me.
Àwọn ẹ̀gbọ́n.
Káyọ̀dé! Tí wọ́n pa ó mú Káyọ̀dé ni.
Hello, kí ló ṣẹlẹ̀?
Actually, wọ́n ní accident ni, wọ́n dẹ̀ he lost his sight.
How come?
Káyọ̀dé.
Bọ̀dá mi, time. Ó mọ̀ pé mi mọ mọ́tò alẹ́ wà.
Káyọ̀dé, ṣoṣà wà pa.
Wà ókè, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Wo Káyọ̀dé, ká tiẹ̀ máa dúpẹ́ pa tún fojú kanra wa pẹ́ mi ò bọ́. Ìyẹn ọgọ́ ni ó wà important tó mọ̀.
Anyways, jẹ́ kí n dá nọ́mbà ẹ̀.
Bọ̀dá
Oh yeah, gba nọ́mbà mi. 080 65 27
080 65 27
8.
Ó yá, bọ̀dá mi, ó yá.
Káyọ̀dé.
I'll give you a call.
Káyọ̀dé, make sure you Káyọ̀dé pè mí o.
Èmi rèé, Bólú, mo wà ń bí.
Bọ̀dá mi, ìyá ẹ̀jọ̀.
Káyọ̀dé. Ọmọ Káyọ̀dé.
Ẹ bá mi tọ́jú ẹ o.
Káyọ̀dé ó bí.
Ẹ ẹ jẹ́ lọ.
That was one of my very good friends. Ó jẹ́ wá ní kí n má ṣe wá ní kí n má ṣe.
Kí ló ń ṣe Bólú báyìí?
Babe, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ń bí báyìí?
That's my old time friend. Mo rí ní ìsìn lọ́nà ojú ẹ̀ ti fọ́.
Ah, kí ló ṣẹlẹ̀ sí wọn?
See, I can't really see cause kò tí explain nǹkan tó ṣẹlẹ̀ sí fún mi.
Ẹ̀yà. Má yẹ kí yẹn bother ẹ̀, a máa fàdúrà ràn wọ́n lọ later. You know I said I missed you.
Ojú lọ bá ara o. Ìgbà wo ni gbogbo lè ṣẹlẹ̀ sí ẹ? How come? Má sọ fún mi pé ìwọ̀n àgbà tí mo fi travel yìí ni gbogbo lè ṣẹlẹ̀ sí ẹ o.
Káyọ̀dé,
Yeah.
tí n bá sọ pé yé mi rọ́ ni mo pa. Nigeria happened to me too.
Seriously?
Ṣé orí ìjọ tá à ń sọ yìí? Ìjọ burúkú èṣù gbomi ni. I was driving. Ni àwọn ọ́fíìsà kan bá dá mi dúró. And I I thought they wanted to ask for my documents or every other necessary things. Káyọ̀dé, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní rant, tó bẹ̀rẹ̀ sí ní go out of their purpose. Èmi náà bá ní kí n ṣe bí ọmọkùnrin, ìpè kí n bá wọn drag ẹ̀. Káyọ̀dé, nǹkan tí mo mọ̀ mọ̀ gbẹ̀yìn nìyẹn tí mo kàn máa gbọ́ ìbọn ní gbà ní ojú mi. Nǹkan tí mo mọ̀ mọ̀ nìyẹn. That was all.
But kí lóun people yìí ń fi wá pè nù? Ṣọ́ rò pé life citizen jẹ́ gẹ́gẹ́ bí chicken àbí turkey tó ń kọ́ lè máa fi panu ni? Tí wọ́n bá lè handle àwọn people, then they should take them off the road. Eléyìí wà ridiculous now.
Káyọ̀dé, it is terrible. It is terrible.
Well, báwo ni ẹ̀ta àti well-being ẹ báyìí?
Káyọ̀dé, Káyọ̀dé, ṣorí ìgbà tí mo ti bára mi nípò tí mo wà yìí, ìgbà tí issue ọ̀rọ̀ ojú yìí tó ti bẹ̀rẹ̀, Káyọ̀dé, mo ti ná dẹ̀ǹdẹ̀ o. I've spent a lot of money. Káyọ̀dé, mo ti náwó pé kójú má tì mí, kí ojú mi kó tiẹ̀ ṣí. But all efforts so far prove abortive. Káyọ̀dé, kò wá sẹ́ni tí mi ò tí pè tán. All the few friends I have. Káyọ̀dé, at the point wọ́n tiẹ̀ máa ń gbé call mi. All of a sudden, wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní ignore call mi ni. Wọ́n wá sọ mí di non-entity, wọ́n sọ mí di nuisance. Ìgbà míì mo máa pè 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 pè, èmi máa end up á pa fóònù dànù. All because I just needed their help. Káyọ̀dé, kọ́kọ́ help mi, èmi tí ojú mi ti ríran dáadáa, tí mo ti ń fojú mi ríran, ojú tí ẹ̀ ṣí ní agbárí mi padà.
Ọ̀rẹ́, mo understand ẹ. Ọ̀rẹ́,
Everybody start ignoring me. I understand.
ọ̀rẹ́, o ò ní ìdẹ, o ò ní ìdẹ.
Káyọ̀dé, mo ní ìdè kojú ni à ń sọ̀rọ̀ èyí náà.
I understand, ọ̀rẹ́.
So Káyọ̀dé, should I tell you the honest truth? Ṣorí, ibi ìbàyí tí mo wà, mo sá pamọ́ síbí ni. Ó rí i pé mo múra dáadáa. Kudos to my younger sister, because mo máa nílò láti múra dáadáa, ó di gbogbo ẹ̀ so that àwọn tó bá wá kí wa, tó bá wá kí mi, mi ìfẹ́ sọ fún ẹlòmíì pé ojú ń dùn mí. So once I'm on this sunglasses, sunshade, nobody will know something is wrong with me. Ó jẹ́ kí n ti kúrò gan bí because ọ̀dọ̀ màmá ní ó jẹ́ kí n wà, but mo kàn sọ ní for now. Ó tiẹ̀ jẹ́ kí n ṣe dúró síbí náà, kí n forí ara mi pamọ́ because ojú ń tì mí. Ọlọ́mọ yẹ kó wíwọ̀ ẹ ṣẹ̀sìn. I don't understand. I don't.
Ọ̀rẹ́, it's okay, it's okay. Mo understand ẹ. O ò ní gbogbo eléyìí. Sórí nǹkan tá a máa ní láti ṣe, a ní fàdúrà lẹ́nu. Àdúrà la máa ní láti tẹra mọ́. A máa máa gbàdúrà yẹn débi. No, ọ̀rẹ́, it's okay, it's okay.
It's fine. No, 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 no.
O ò ní gbogbo eléyìí.
I'm not crying. No, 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 no.
It's okay, it's okay, it's okay.
Ọ̀rọ̀ mi ti kọjá gbé. It's fine.
Àdúrà la máa tẹra mọ́. Èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, you will regain your sight.
Amen.
O máa fi ojú yìí, o máa fi ríran.
Amen.
Má worry, màá ní láti tẹ̀ wọ́n button kankan ni. Débi pé máa pọ̀ wọ́n one or two people tó lè bá lè help wa láti lè raise funds fún ẹ. 'Cause a máa ní láti gbé ẹ travel out. O gbọ́dọ̀ ríran, o máa ríran, Káyọ̀dé.
Káyọ̀dé. Káyọ̀dé, I'm happy that you are back to Nigeria. Thank you so much.
You are always welcome.
I very appreciate you. Inú mi ti ẹ̀ dùn pé mo pàdé ẹ̀. But Káyọ̀dé, at this point, Káyọ̀dé, mo bẹ̀ nítorí Jésù Kristi, ọba tó dá ayé àti òun ọ̀run àti gbogbo tó ń bẹ nínú ẹ̀. Káyọ̀dé, please just try to get me some funds. Bá mi wá owó kí n fi ṣe operation, kí mi náà tiẹ̀ máa ríran padà, kí n resume sí iṣẹ́.
Ọ̀rẹ́,
Kí n má di non-entity, kí n má di nuisance. Ah!
understand ẹ, mo understand ẹ. Inú tèmi náà dùn bó ṣe wà yìí. Mo understand ẹ. Má worry, tí n bá ṣe fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún? I will try all my possible best.
Ṣó ti gbọ́, ọ̀rẹ́? Ṣó gbọ́?
Káyọ̀dé, ó ṣe gan.
It's okay.
Ojú òní tiwọn náà ò ní dáhùn.
Ẹni àgbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ikú
Wàláì, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ báyìí. Wọ́n ṣe release mi léni láti prison ni. Gbogbo ẹ̀jẹ̀ ti sú mi rárá. Mo ṣàṣe ń bọ̀ nínú wọn pé ẹni tó wá sórí mi tí mo lè pè ó ní ìwọ. Ni mo ṣe ń wo nǹkan tí mo lè ṣe. I don't have anybody's number again. Bọ̀wà tó jẹ́ wọ́n ló wá sí mi lórí. Mo kàn dé junction yẹn, bọ̀bọ̀ vulcanizer tí ó wà ní junction yẹn. Òun ni mo béèrè nọ́mbà ẹ̀ lọ́wọ́ ẹ̀. Thank God, ó dẹ̀ fún mi, òun ni mo ṣe pè é yẹn. Jọ̀ọ́, please help me. Ràn mí lọ́wọ́.
Mo ṣàwọn pé nọ́mbà tó pè mí ta lẹ́ni yìí. Ṣé o rí nǹkan tá à ń sọ fún ẹ? Àbúrò rẹ̀ bá ṣọ́ra yẹ. Torí pò wà police force. Kò sẹ́ni bọ̀dí ẹnì kankan lè bá ẹ sọ̀rọ̀. Àfẹ́mí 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 kàyéfì.
I am sorry. Gbogbo nǹkan tẹ́ ń sọ fún mi, gbogbo ẹ̀ náà ni mo ti realize pé kò dáa. Please, mo ṣe wá, mo ti change pátápátá báyìí nísìn. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni mo rí gbà, òun náà fi release mi. Mo mọ̀ pé àwọn nǹkan tí mo ṣe ò dáa. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó fà á tọ́lọ́run fi dá mi sí i, ó ní láti jẹ́ pé ó ní purpose kan ni. Èmi náà dẹ̀ ti ready láti change. Ọ̀rẹ́, mo dé yìí, mi ti ẹ̀ fẹ́ lọ́dọ̀ àwọn family mi for now lálẹ́ yìí tí mo dé, kí n dẹ̀ wá délé káwọn ẹbí mi máa rí mi pé mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ látẹ̀wọ̀n ni. Please, tó bá rí bí kan tó lè fi mí síná, kò dẹ̀ fún mi lówó tí mo lè fi sápò jọ lọ́nà kan, fún mi lówó jọ.
Sórí tòwó yẹn, kò sówó kan lọ́kùnrin báyìí. Kò sówó kan ní àpò níbi tí mo wà yìí.
Dèjì, má ṣe lè fún mi.
Ibi tí máa gbọ́, ibi tí mò ń lọ, mi lè sọ tí n bá débẹ̀ o, mo lè rí nǹkan gbà kí n fún ẹ.
Anything tó bá lè ṣe náà, please, kó dẹ̀ bá mi wá bí kan tí màá wà for now.
Wò, ṣé kí ló fẹ́ kí n ṣe ọkàn báyìí?
Ohun tí mo fẹ́ kó ṣe fún mi ni pé for now, mo fẹ́ kó fi mí síbì kan náà, kí n tiẹ̀ wà ń bẹ̀ fún bí ọjọ́ kan ní sùúrù, kí n wà ń bẹ̀ fún bí ọjọ́ kan, ọjọ́ 2, kára mi tiẹ̀ fi balẹ̀ kí n tó yọjú sáwọn family mi, kó dẹ̀ fún mi lówó.
Wò ó, ṣé ó máa gbọ́ tèmi? Wò ó, mi níbi ọ̀kan tí mo lè fẹ́ sí o. Tí n bá débẹ̀ yẹn, tí n bá rówó, tí n bá fún ẹ, tó bá dàárọ̀ làwọn máa lọ sọ́dọ̀ àwọn family ẹ.
Dèjì,
Wo ọgbẹ́ni mi
mo ṣe pé o bá tiẹ̀ máa fún mi lówó, jẹ́ kó jówó gidi, jẹ́ kó jówó tó nítumọ̀.
ò tún yan, ó tún yan.
Ta ni ẹ? Ta ló wọlé yẹn?
Pẹ̀lẹ́ o,
Ta lẹ bèrè?
ilé mi rèé, mo kàn kúrò nílé fún bí 2 years báyìí.
Ẹ dúró, ilé yín bí ti báwo?
A níbi tí mò ń gbé ní ìyàwó mi, ọmọ mi, àwọn gbogbo wọn wà nínú ilé ń bí, ilé ọ̀dọ̀ mi ní talẹ̀ yín ṣẹ̀ṣẹ̀ kó débí ni.
Rárá, apartment èmi lélẹ̀. Èmi lèmi ń gbé bí.
Ibi àbẹ́yìn?
Ibi báyìí gangan.
No, mi ò ṣeré, apartment tó wà wájú yìí, flat wájú yìí.
Eléyìí gangan.
Ibi ni mò ń gbé. Nǹkan kan ṣẹlẹ̀ ní bíi 2 years báyìí tí mo ti kúrò nílé. Ìyàwó mi àtọmọ mi, àwọn ọmọ mi, mo fi wọ́n lẹ̀ síbí ni.
Bíi 2 years sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ti kó kúrò níbí láti gbà wo ti pẹ́. Wọ́n bímọ méjì báyìí. Wọ́n ti kó kúrò níbí. Wọ́n ti kó kúrò níbí. Èmi lèmi gbé ẹ, bẹ́ẹ̀ ni, èmi lèmi ń gbé bí.
Wọ́n ti kó kúrò níbí.
Wọ́n ti kúrò níbí.
Ẹ jọ̀ọ́, ibo ló kó lọ?
Ah, ibi tó ń kó lọ lèmi ò wá lè sọ. Àmọ́ bóyá ẹ lọ bèèrè lọ landlord náà. Ó possible kán mọ̀ bẹ̀. Wọ̀ èmi ò mi ì láì díà rárá. Mi ì láì díà.
Thank you.
Alright.
Okay.
Ẹ ṣé.
So,
Ó dàbọ̀.
ẹ ṣé, ẹ ṣé.
Ṣé ibẹ̀ yẹn lọ́dọ̀ landlord?
Ẹni àgbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ikú bẹ̀ṣẹ̀. Ikú bẹ̀ṣẹ̀. Àlàbí o.
Doctor, ṣé lóòótọ́ ni nǹkan tí mo gbọ́? Mo ń bá ẹ sọ̀rọ̀ náà, mo ní pé ṣé lóòótọ́ ni nǹkan tí mi gbọ́ wípé àwọn ọmọ méjèèjì tí mo bí, èmi kọ́ ni mo bí, wípé ìwọ family doctor wa ó ní òun ló bímọ fún?
You see, I am not in the best position to answer that question. Òun ní kò bí, obìnrin ló lọ́mọ, obìnrin ló mẹni tó bímọ fún.
Mo ti di òun ni kò bí, àbí mo ti di òun ni kò bí? Ṣé lóòótọ́ ni pé mi kọ́ ni mo ní àwọn ọmọ méjèèjì?
Wo Àlàbí, èmi ò máa ro tó wá ń pa ń bí o. Àmọ́ create sí bí báyìí náà, kí ló ṣẹlẹ̀? Ìwọ fún ẹ, ìwọ ó níwà tó dáa náà. Gbogbo wà burúkú tó ń wù nígbà tí mo wà nílé tá à ń bẹ sọ tá à ń bẹ sọ. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro, àwa náà ń gbọ́, ọmọ yín ń gbọ́. Ẹ jọ̀ọ́, wọn wá díẹ̀díẹ̀ lẹ́nu iṣẹ́ tó lè àfẹ́tàn ọmọ yín lọ́jọ́ iwájú, ẹ bá mi tọwọ́ ẹ̀ bolẹ̀.
Ẹbí kí ni?
Ẹ wo, ó ti yé yín náà, kò dìgbà tí n bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Àwọn ọmọ yín nìsín, ọlọ́màjẹ́ kọ́ máa yọ oró bàbá lára ọmọ. Àwọn ọmọ bẹ́ẹ̀ sọ, ìyàwó bẹ́ẹ̀ sọ, kò sí ìtòṣe nú ẹ̀, ó torí ẹ̀ change, òun á tún complain. Kò ní o, kí ni complain tó ń complain lórí? Sọ fún mi, torí kò yé mi. Sọ fún mi. Ah, gbogbo ọlọmọ problem tó ní náà. Ṣé mi mọ problem tó ní náà? Àbí dókítà tó dúró síwájú mi kò mọ problem tó ní? Wọ́n mọ̀ pàtó ẹ̀ ò lè dánmọ̀. Ṣé kí wá jókòó tí ẹ̀ ní kàkíndé lọ ṣaṣẹ́wó kiri? Mi dẹ̀ wò pé kí àbí kọ́kùnrin kan máa ṣe òṣì pẹ̀lú mi pé ògbéjẹ́ kúkú fara mọ́ family doctor. Ṣé ẹjọ́ wà nú ẹ̀ ni?
Ẹjọ́ ló ń ròyìn o. Question tí mo bí ẹ ò dá mi lò. Mo ní pé ṣé lóòótọ́ lóòótọ́ èmi kọ́ ni mo ní àwọn ọmọ yẹn, ẹni tó bí fún rèé? Question tí mo bí ẹ nìyẹn.
Nǹkan tó sọ náà, bó ṣe rí náà nìyẹn.
Bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn. O dẹ̀ lè blame mi, o lè blame me now. Gbogbo nǹkan tó wà nílẹ̀, ìwọ ló cause ẹ̀. Ṣé mi ni?
Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn.
Gbogbo ṣebí ṣebí ṣèkà láyé. Ẹ rántí pé ẹ̀san á ké, ọ̀tá fà sókè. Ìdòbòrí bọ́ba ayé ò rí ọ. Tọ̀run wò ọ́, ẹ̀san á ké o, ẹ̀san á ké o. Àṣetò ni ẹ rántí ọ̀la bá lọ bá lọ àbọ̀ ń bọ̀.
Ọ̀nkú, ọ̀nkú, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Ọ̀nkú, kí ló ṣẹlẹ̀? Ah, ta ni wọ́n fẹ́ pè báyé dẹ̀ ti gbẹ̀gẹ́? Ah, dádì, dádì.
Ẹ̀san á ké o, ẹ̀san á ké o. Àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà o.
Fún man tó wà ń sálẹ̀ yẹn, sọ fún wọn pé mo ṣì busy for now.
Ẹ̀san á ké.
Man tó wà ní ward 14 yẹn, how fashion family ẹ̀ ti wá?
Rárá sir, a dẹ̀ bi wọ́n léèrè, wọ́n náà ò ní family kankan rárá.
Wọn ní family. Well, if by the end of the week tá bá ti rí family wọn, á máa discharge wọn.
Báwo wá ní bills wọn, sir?
Ah, a tún máa fara gbá yẹn náà ni, a ṣe máa fara gbá.
All right, sir.
All right. Ẹ má bínú ma.
Ẹ kú iṣẹ́, dókítà.
Yes, ma.
Ọlọ́run á kò máa pín yín lérè.
Amen. Young man, how are you?
No, okay.
Ìwò dókítà, ìgbà tọ́rọ̀ travelling yóò dẹ̀ tí bọ̀ sí nítorí surgery tẹnìkan lọ ṣe. Kí ni further treatment tẹ́lẹ̀ fọ́mọ mi, at least to help prior to when a máa lè ṣe ọ̀rọ̀ travelling yìí?
Well, a ṣì máa manage ẹ̀ náà ni pending the time tí Ọlọ́run máa fi ṣèyanu. But máa tún kọ ohun oògùn kan fún yín tí ẹ máa rà.
Doctor, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o. I'm just being a bit bothered. Ẹ jọ̀ọ́, ṣé tí a bá tètè ṣe surgery sá, ṣé kò ń ṣe pé ó tún máa affect sight mi maybe in a terrible or bad way?
No, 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 no. Ọlọ́run ní jẹ́ kó worse. Ọlọ́run ní jẹ́. Àwọn oògùn tí máa kọ fún yín yẹn, ó máa tún help for the meantime. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ẹ máa fi ojú ìríran padà.
Amen, amen, amen.
Yeah. I'll give you some.
Má worry, my dear. Don't worry, everything.
All right, so doctor, ẹ ṣé, mo dúpẹ́ o. Rọra o, rọra ń bẹ̀ yẹn. Ní sùúrù, báyìí là ń lọ. Ojú mi ò ń tàn mí jẹ, ní sùúrù, ní sùúrù. Ẹni yìí.
Màámi, kí ni?
Kò sí, ìwọ ṣáà ní sùúrù, dúró. Ẹ máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí. Èmi náà ń sọ. Ojú tí mo rí máa rọra ọkọ mi. Ṣojú mi máa tàn mí jẹ ni. Rọra o, rọra o.
Màámi, kí ló dé?
Ẹ mo wà pẹ̀lú ẹ, kò sí.
Ṣé kò sí nǹkan kan ṣá?
Ojú ẹ̀
Alábí, máa wọ́wọ́ ẹ̀ ń bẹ̀ yẹn o. Ẹ ń ṣùwọ́ kọ́kọ́ dúró báyìí. Máa bọ̀ báyìí. Alábí. Jókòó báyìí, jókòó báyìí. Ní sùúrù, bóyá jókòó. Ẹ̀hẹ́n, ní sùúrù, ní sùúrù. Ẹ̀hẹ́n. Ojú èrè.
ìwọ rèé.
Alábí.
Kí ló ṣe ni tí òun rọ́ mú dìgbàdìgbà?
Wọ́n tiẹ̀ ṣe kọ́kọ́ fòun lẹ̀ kó rí ẹ o, tó jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Báwo ni? Báwo ló ṣe rìn? Kí ló ń ṣe ń bí báyìí?
Mo ṣẹ̀ṣẹ̀ dé láti prison ni.
Kí ló ṣẹlẹ̀?
Bí mo ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Bí mi dẹ̀ ṣe dé, mo dé ilé mi. Ilé mi tí mo dé, ìyàwó àtọmọ mi mi ò bá mọ́. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dààmú kiri. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé àwọn ọmọ mi méjèèjì kan tí mo rò pé ọmọ mi ni kó tó di pé mo lọ sí ibi tí mo lọ. Kó tó di pé mo lọ síbẹ̀, àwọn ọmọ méjèèjì mo discover pé èmi kọ́ ni mo bí wọn.
Ha!
Doctor mi, family doctor wa gangan, òun ló ní àwọn ọmọ méjèèjì.
Eléyìí burú gan-an.
Ó worst gan. Bí mo ṣe wà ń sìn, mi ò kò sẹ́bí, kò sára, mi mọ ibi tí wọ́n lè wá wọn dé. Grandma mi gangan, òun ló kù fún mi.
Ní sùúrù, àbí wọ́n lọ sí sọ fún dókítà nísìnyí pé máà tí ò nẹ̀bí tí ò ní family pé kò sẹ́ni tó wá wò, àbí wọ́n ló ń sọ ni?
Àwọn tí ń rojọ́ mi káàkiri ní hospital. Mi ò lè kúrò níbí.
Nọ́ọ̀sì
Tí n bá kúrò níbí, bo ni mò ń lọ? Àjọ máa dọ́gbọ́n dọ́gbọ́n, máa dọ́gbọ́n dọ́gbọ́n. Wọn ò lè lé mi kúrò níbí.
ní màá sì rọ̀ sọ.
Wọ́n lé mi kúrò ní ward kan, from one ward to here. In fact, kán gbé mi kúrò níbí, kán gbé mi lọ sí ward tó worst jù báyìí lọ. Ibi tí màá wà ní. Bó ni mo fẹ́ lọ?
Mo ilé ìwà burú gan o.
Ó worst. Mo fẹ́ lọ. Àní ta lẹni tó ń dì mú yìí, ta lẹni tó ń lẹ̀ mọ́ ẹ yìí, kí ló ṣẹlẹ̀?
Mom, see what was that?
I'll tell you now. Ó ní òwà lẹ́bí ò lẹ́yìn ò lọ́mọ ó lọ́mọ. Do you remember the story I told you the other time
Which of the story, Mom?
about your father?
Ah, doctor.
Àyẹ̀kọ́ bó ṣe jẹ́. Ah, ẹ ra sà, báwo ni gbogbo ẹ̀?
Yes, sir. This is my girlfriend I told you about. Tá a jọ sọ̀rọ̀ rẹ̀.
Okay, no problem.
Ẹ jọ̀ọ́, ojú mi ó dojú yín o.
Kò sí problem, má worry nípa
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé èmi ò ní lè dúró because mo fẹ́ lọ síbì kan. But tí mo bá ti débẹ̀, máa ṣe transfer balance tó kù sí mi.
ẹ̀. Kò sí problem, yẹn wà important.
Yes, sir. Ṣe bí ọkùnrin, má ṣe bí obìnrin. Hmm? Hmm. Hmm?
Madam, all right now, madam, ẹ ká lọ. Ah, madam, ẹ jókòó now.
Doctor, ẹ ṣàánú mi. Mo nílò ìrànlọ́wọ́ yín ni sà.
No.
Mo fẹ́ ṣẹ́yún. Bóyá òde ready láti jẹ́ kí n keep ẹ̀. Ẹ wò, mo máì láti tọ́jú ẹ̀ fara mi. Ẹ kò ṣàánú mi, mo fẹ́ ṣẹ́yún sà.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ tẹ̀ kọ́kọ́ dìde náà, ẹ jókòó ká sọ̀rọ̀. Ẹ dìde, ẹ dìde. Madam, ṣe bẹ́ẹ̀ fẹ́ yọ yín ni? Ó yẹ ẹ dìde, ẹ jókòó ká sọ̀rọ̀. Ẹ dìde. Ẹ jókòó náà.
Ṣé sà? Ṣé sà?
Àwọn madam, ẹ kì í sọ nǹkan kan fún yín. Àwa náà kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn bí o. Ṣé ẹ understand? But tí n bá sọ pé mi lè ṣe, ó ṣú àwọn máa mú yín lọ síbòmí. Ṣé get? A kì í ṣẹ́yìn bí o. Ṣé understand? But mo dẹ̀ ti believe pé tí n bá ti bá yín sọ, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá insist pé ẹ fẹ́ ṣe, fine, ẹ lè lọ síbi tó bá wù yín. Normally, tó bá tẹ̀lé pé mo fẹ́ ṣe irú nǹkan báyìí ni, wọ́n máa wà lórí ìjókòó, mo ò ní jẹ́ kó lọ síbi tó lọ. Torí nǹkan tí mo ní lọ́kàn tí mo fẹ́ bá yín sọ ni mo ṣe allow wọn kí wọ́n lọ síbi tí wọ́n lọ. So ẹ má worry.
Doctor, mo dúpẹ́ gidigidigidi lọ́wọ́ yín. Àwọn ọmọ yín ara láàánú.
Àmín, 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 àmín.
Gbogbo ibi tẹ́ bá lọ bẹ́ẹ̀ máa bá àánú Ọlọ́run pàdé ni.
Àmín, àmín.
Ah, Doctor, ìjọ sà, ṣé mo lè béèrè ìrànlọ́wọ́ kan lọ́dọ̀ yín?
Kí nìyẹn?
Doctor, ẹ jọ̀ọ́ sá, mi mọ̀ bóyá a lè fi ṣe secret láàárín mi àti yín. Mo fẹ́ kó mọ̀ pé mo yọ oyún yẹn. Ẹ jọ̀ọ́, tó bá sì béèrè lọ́wọ́ yín, ẹ bá mi sọ fún pé ẹ ti ṣe, ẹ ti yọ oyún yẹn.
Madam, ẹ má worry nípa ẹ̀. But bá lè fẹ́ tóyún.
Doctor, ẹ wò ó, Ọlọ́run á ràn mí lọ́wọ́. Ẹ̀yin gangan mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé sà.
Yeah, I remember. Yeah.
You were with him.
With who?
No, with who?
With who?
Who?
Ó ṣáà ní ibi tá a ṣáà ti jọ mọ́ra wa. Ó ṣáà ní bá ṣe jọ wà tẹ́lẹ̀.
Ẹ mo ń gbọ́ ẹ̀.
Oyún ọjọ́ sí.
Tó sọ pé o fẹ́ lọ ṣẹ́ tí a lè tíjọ agree kó fẹ́ ṣẹ́ kó tó di pé nǹkan ṣẹlẹ̀ síbi tá a fi ríra mọ́.
Mi ò ṣe òun lélẹ̀.
Jeez!
No, see, I don't understand what you're saying. Kí ni ẹ sọ ọ̀gbọ́n náà?
Ọmọ mi ni.
This is my dad.
Ọmọ mi lélẹ̀.
That's your dad.
Okay. Kí ni tó ṣe? Kí ló ṣẹlẹ̀? Kò ríran. Òbí láfọ́jú ni àbí àti kékeré ló ti fọ́jú àbúdàgbà tó fọ́jú?
Mi ò bí bẹ́ẹ̀ o, mi ò bí bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá ni o. Àwọn ọlọ́pàá ló fọmọ mi lójú báyìí.
Ọlọ́pàá wo?
Ìgbà tó fẹ́ fipá gbowó lọ́wọ́ ẹ̀ ló fi ìdí ìbọn ló fi gbá ojú ẹ̀ méjèèjì lójú ẹ̀ fi.
Ọlọ́pàá wo ló fọ́ lójú? Ọlọ́pàá wo ló fọ́ ẹ lójú?
Ládùúgbò.
Can you talk, please?
Àgbẹ̀tọ̀rọ̀ ni.
Ṣé o lè rántí tó ṣẹlẹ̀? Àbí níbo ni nǹkan ẹ ti ṣẹlẹ̀ gangan?
Níbi àgbàntara.
Àgbàntara ni.
Àgbàntara ni.
Hold it. Hold it, please. Hold it, please.
Kí ni?
Agbantara pọ̀ everywhere now. There is Agbantara in Abeokuta, there is Agbantara in Ilorin, there is Agbantara in Lagos.
Agbantara.
Tí okay, Agbantara ti ìlú wo ni? Ṣé Abẹ́òkúta náà ni?
Bẹ́ẹ̀ni.
Ah, okay. Agbantara tí Abẹ́òkúta yẹn, ṣé o lè rántí wípé nǹkan kan báyìí, landmark kankan tó lè fi rántí?
Ṣe bí ó sọ fún mi pé ibi church wà ń bẹ.
Is there a particular níbọ̀?
Ibi táwọn ọlọ́pàá yẹn máa ń station sí pé church wà níbẹ̀.
There is a particular church ní across other side.
Uncompleted.
Get down! Get down! Get down! Bye bye. Súnmọ́
Wọ́n lè tí mọ́tò bẹ́ẹ̀ yẹn ẹ̀ ní kọ́tì ni.
Àwọn ènìyàn ní kọ́sì.
Bẹ́ẹ̀ ni wọ́n lè tí mọ́tò náà mọ́ ìkíni mi náà.
Bọ́ọ̀lù mọ́tò ẹ̀. Bọ́ọ̀lù stupid. Okay,
Yes,
Kí ló tún dé? Kí ló tún ṣe ẹ́? Kí ló tún ṣe ẹ́? Kí ló dé?
Mọ̀ sí.
Mo gbé, kí ló tún ṣe ẹ́? Kí ló tún ṣẹlẹ̀?
Èmi ni mo fọ́ ọmọ mi lójú. Èmi ni mo fọ́ lójú. Bí mo ṣe máa ṣe nìyẹn, ọlọ́pàá burúkú ni mo jẹ́ nínú gbogbo àwọn ọlọ́pàá. Gbogbo àwọn tá a jẹ́ wèrè yẹn ni wọ́n bá ṣe jẹ́. Ọgbọ́n tí wọ́n máa ń dá ní àwọn Àwọn gbogbo la pọ̀ ọlọ́pàá jẹ́.
Torí tó dálé. Tó dálé fún
Àwọn ti fẹ́ dọ́gbọ́n gbà kọ́ lọ́wọ́ tó bá ti fún wa.
Yóò tó dálé fún mi. Yóò tó dálé fún mi báyìí.
Ṣebí ṣebí ṣèkà láyé. Ẹ rántí pé ẹ̀san á ké, ọ̀tá fà sókè. Ìdòbòrí bọ́ba ayé ò rí ọ. Tọ̀run wò ọ́, ẹ̀san á ké o, ẹ̀san á ké o. Àṣetò ni ẹ rántí ọ̀la, bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ̀san á ké o, ẹ̀san á ké o. Àṣegbé kan ò sí láyé, àṣepamọ́.